Let's call it a day. Let's go.
What do you mean, let's call it a day? Please, let's go another one hour, Joe.
Like, I am seriously tired.
Ṣé o rí bẹ́ẹ̀ ṣe tó ni? No, torí ìwọ tó like máa jẹ pizza, kó máa jẹ gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ṣe tó bẹ́ẹ̀, ẹ jẹ́ workout.
Ṣé èní mo gbúdọ̀ bọ́ gbogbo fat yẹn tán ni?
But this is my prime target.
Okay, we are not gonna burn it in a day.
Ah, but then work it out. Oh yeah, work it.
Hello, I'm tired and I'm going home. Bye. See you downstairs. I'm not going. Bye. Bye.
Bye. Work it, work it, baby, work it. Hey, sexy. Eh, àwọn tó le. Work it, work it, work it. Oh yeah, oh baby. Eh, baby, dem guy. Oh ṣe.
Àṣírí mi. Ènìyàn fẹ́ la mọ̀ ara ẹ̀ rọra ṣe. Ojúlálá kan fi sórí ẹ̀ rọra ṣe.
Tí bàbá ń sọ kí ni kí mi sọ pàápàá tó. Please, ẹ jẹ́ ká let's burn it, let's burn it.
Let's work it, work it, work it.
Work it.
Seriously.
Let's work it.
Wo Ọlọ́run.
Okay, walk it, walk it, walk it. That's it, baby. That's it, baby. Oh my God. You girls are looking so beautiful.
Thank you.
Wow. Anyway, my name is Mofe Ayodeji. What's yours?
I'm Sandra.
Sandy, baby. And
Yeah.
Oh, Tolu, baby. But you rain girls in Bitele. This is your first time, right?
No. We usually do evening, but we just switch to morning.
Oh, okay.
Oh, why now? Sorry. We don't want you girls there.
Really?
Ah, but kí ló ṣàwọn ọ̀rẹ́ yín tí wọ́n dá mi lóhùn wọ́n kàn lọ?
Oh, you mean Ire and Ellie?
Oh, that's the name.
Yes, yeah.
Ire and Annie.
Yeah, sí ní mood láti lọ.
Okay.
They are nice girls though.
Yeah, very, very nice.
Let me check them out. I'll be back.
Okay.
Yeah.
Àdàbà ń kò gèdè bí ẹni pé ẹyẹlé kò gbọ́. Ẹyẹlé kúkú gbọ́, ó kúkú gbọ́ títìrí ló ń tìrì. Bẹ́ẹ̀ ni a bá ń tán kò bá mọ̀, ẹni tó ń tán ní kúkú mọ̀. Àyè ẹ rọra ṣe torí ọjọ́ ẹ̀san.
Ṣé wọ́n bó ṣe ṣe?
Hey, girls, how are you?
Hello. Mo fẹ́, right?
Yes.
Oh.
Oh.
You guys are looking so beautiful today.
Thank you.
Ẹ jọ̀ọ́, ṣé mind that I like to see, I like to talk to you.
Oh, no problem. Nǹkan tó bá fẹ́ bá mi sọ, feel free. These people are my family. So feel free.
Tó bá better tó bá kàn sún sẹ́gbẹ̀ẹ́ díẹ̀ ká sọ̀rọ̀, so it's a private thing.
Ire, come on, girl. It just said 5 minutes. You know, you now. Eh? Just 5 minutes. Go on.
5 minutes?
Yeah.
Okay.
I just stop.
So, oh, okay.
Sorry. Very big question. Are you married?
Married? No.
You're not married.
No.
Sorry, ìgbà tí màá tẹ́tí kọ́kọ́ meet for the first time, mo sọ pé egungun ìhà mi ni mò ń wò. You know? So I will ask you, tó bá mind, can you marry me? Be my wife.
Be your wife?
Yes.
Like, seriously?
Yes, like seriously. No.
Are you stupid? Are you stupid? Imagine, how could you? You don't even know me. Oh, mommy now. How could you just like that? Oh, then they can be your wife. Oh my God, is that how you marry people? Imagine this.
What happened?
Imagine. Ma gbọ́ sí bọ̀bọ̀ yìí sọ̀nà kò mọ̀ mí now. Ó dẹ̀ sọ fún mi pé be my wife just like that.
You're joking. Like seriously? Just like that?
Please, let's get out of this place.
Ọ̀gá kan fún yín o, ọmọ yẹn tó tóbìnrin nìyẹn. Ọ̀rẹ́ ìgbọ̀ ọ̀ṣàṣọ́ gbé placard pé òun wọ́kọ̀ ni. Àbí kí n sì yín kí ni gbogbo rẹ̀ dáradára ò ṣe. Ṣé rí placard lórí ẹ̀ pé vacancy, I need a husband. Ẹ àbọ̀ ìwé ìṣó.
Ó ga ọ̀rẹ́ mi, ẹ ò wọ̀ sí tẹ́nì fún mi, ìgbà tí méjì. Lórí pé a fẹ́ ṣe nǹkan tí ó ṣe wá láti inú wa. Ó ní jẹ́ pòrèrò.
Wọ́n ní pé wọ́n tún gbá ọkùnrin létí. I mean, for how long will you continue like that? I mean, tábà ní ká díjú kẹ́ni burúkú kọjá, tẹ́ni eré fi máa kọjá mọ́, à ní mọ̀ náà. Why tó ṣe máa gbá ọkùnrin létí? Ah!
You see, you ladies are saying this because you don't know what I went through in England. Tẹ́ bá mọ̀ nǹkan tí ojú mi rí ní London ni. Ẹ ní sọ̀rọ̀ báyìí náà. Ìfẹ́ yìí máa dùn o. Hi, lover. Yeah, I'm just coming out from the mall. Oh, really? Okay, ibo ni wọ́n wà báyìí nù? Eh. Okay, owó yẹn, èló ló pọ̀ owó náà nà? £1,500. Ah, anyway, ó mọ nǹkan tó máa ṣe fún mi. In fact, owó yẹn ti ready sílé. Ìwọ kọ, just give me 30 minutes. 30 minutes time, I should be home. So wá bá mi lé in the next 30 minutes. Okay then. I love you too. All right, bye, love. Oh my.
Money again. Ṣé gbogbo gba ní fiancé máa gba owó lọ́wọ́ ẹ ni?
Madam Oroluwa, how is that your business? Yes. Owó mi ṣá ni, ṣé wàá gbowó lọ́wọ́ tiẹ̀ ni?
Ẹ àmọ́.
Mo kàn sọ ni o.
Ó kàn sọ ni, kí ló kàn ẹ́? Anyway, ó ní nǹkan tó wà very important tó fẹ́ lo owó fún ni. So owó mi dẹ̀ lélẹ́yìí, owó tiẹ̀ náà ni, so kò sílè tó kan ìmọ̀ àṣẹ ti gbọ́.
Àmọ́ I know. So he has something important tó fẹ́ fowó ṣe. Okay, good. As long as he's not giving your money to his other babes, that's why me I'm saying what I'm saying.
Ṣé ó tún ti bẹ̀rẹ̀ àbí? Ó dẹ̀ pé ó wù ẹ́ kí n já ẹ sílẹ̀. I'm sure pé bọ́ọ̀sì ló máa mú lọlé. Ó máa já ẹ lẹ̀.
Báwo ṣe bí mo kàn ṣeré ni, ó yá, má bínú. Má bínú fún gbogbo owó ẹ̀ ṣe ti gbọ́ ọjà máa lọ, má
Ẹ máa fún ọkọ mi.
Àṣírí mi.
Oh my God.
Ènìyàn fẹ́ la mọ̀ ara ẹ̀ rọra ṣe. Ojú lára kan fi sórí ẹ̀ rọra ṣe.
Like all over the world.
Ọ̀tá láàrin ẹgbẹgbẹ̀rún ọ̀rẹ́. Ọ̀rẹ́ láàrin ẹgbẹgbẹ̀rún ọ̀tá. Inú, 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 òjijì ọ̀run lá. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ là kọjá òfin. Ṣùgbọ́n báwo làwa ó ṣe mọ̀ ẹni tó fẹ́ ni? Kádìjú ṣe bí ẹni kú. Káwọn ẹni tó máa sunkún ẹni. Kárìnrìn ká fẹsẹ̀ kọ káwọn ẹni tó ṣe ní pẹ̀lẹ́. Olólùfẹ́, look in my eyes. Ojú mi, tell me how you feel. 'Cause ojú la rí, kò sẹ́ni tó mọ̀nú. Ọkọ̀ ìfẹ́ tó mú mi wọ̀ yìí jẹ́ kó gbé mi débùté. Kò sínú jì, àwọ̀ fẹ́lẹ́ kò jẹ́ kárí kùn ẹnìkan. Mo ní ìkànnì mú, kò jẹ́ ká gbóòórùn àṣebí. Olólùfẹ́, ẹ má má jà mí.
You don't have a choice.
Àràbà ń bí ẹni pé ẹyẹlé kò gbọ́.
Ẹ pa bẹ́ẹ̀ ká.
Ẹyẹlé kúkú gbọ́, ó kúkú gbọ́ títìrí ló ń tìrì. Bẹ́ẹ̀ni a bá ń tán kò bá mọ̀, ẹni tó ń tán ní kúkú mọ̀. Ayé ẹ rọra ṣe torí ọjọ́ ẹ̀san. Ìkúnlẹ̀ lọ́kọ̀ bí tàkúté, ó pẹ́ bóyá olóko adé. Ẹ bá jẹ́ ká hùwà rere torí ọjọ́ ẹ̀san. Bàbá lókè yìí ló borí hùwà rere, hùwà rere. Àṣírí ló wà, àṣegbére, àṣegbè kò sí.
Eléyìí náà wà òkè, BMW five cylinders lélẹ́yìí.
Ó dẹ̀ nice o. Ah, but price ẹ̀ yẹn, ah, tí wọ́n jù.
Okay, Audi nǹkan sí. Audi nǹkan. This is 2014.
Yeah, this one too is nice, but chai.
Just 7K ni now.
Oh, £7,000.
Ah, 7K ò wọ́n náà.
Owó Richie. Torí ọlọ́kọ̀ wọ́.
Ṣáà gbé fóònù ẹ, gbé fóònù.
Oh gosh, ọ̀rẹ́ mi tó lòun bọ̀. Ẹ ló ọ̀rọ̀ Olúwa. Bó ló wà gọ́gọ́ sìn? Oh, ó ti wà lẹ́nu ọ̀nà. Ẹ just okay, jẹ́ kí n bọ́ síta sí i. Alright, ẹ jẹ́ n bọ́ síta. Okay. Oh, babe. Ah, what a come, what you expect now?
Láti débi báyìí was so difficult, honestly, and òtútù ti mú mi.
I understand. Okay, tètè wọlé, tètè wọlé.
Thank you, dear.
All right, dear. Pẹ̀lẹ́.
Fact, eh? Oh, God. Thank you. Hello.
Hello, báwo ni?
Richie.
Ṣé o wà?
Mo okay.
Ó má bínú, fault mi ni. But ọdún náà, ká ní pé o ti pè mí kó tó lọ sílé mi lọ́nà, má ti jẹ́ kó mọ̀ pé ọ̀dọ̀ sweetheart mi ni mo wà. So àwọn onídìí sọ̀bọ̀ ẹ láti ṣe máa lọ lé mi.
Exactly, mo rò pé bóyá ọmọ wa lé ni.
So I just went there first.
And so now that you are here, kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ mu?
Ah, ọtí ẹ̀ fún ní tíì náà, inú òtútù ló ti ń bọ̀ kó tó ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní sọ pé kí ló fẹ́ jẹ. Ṣé tíì ló fẹ́ àbí chocolate? What do you want to take?
Okay, mo máa mu tea, but fish and chips mo fẹ́ jẹ. But mo máa kọ́kọ́ mu tea before
Torí òtútù yẹn.
Ah, òtútù yẹn pọ̀ mẹ́.
Ó ṣàgídí ń ta ni. Okay, so let me quickly get you your tea first.
Okay, thank you.
Yeah. Okay.
Thank you.
Báwo?
I'm okay.
Ọmọ, how far now? Ọ̀rọ̀ tí mi ti ń bá ẹ sọ látọjọ́ yìí.
Richie, kí ló ń sọ yìí? Kí ló ń sọ?
Àwọn mo ti fojú sọ fún ẹ náà, mo ti fara sọ fún ẹ, ò tiẹ̀ wo ibi tí mo wà. Kí ló ń ṣe? Jẹ́ kí n tọ́jú ẹ, I'll take care of you.
Are you alright? Your fiancé is in the kitchen and you're saying all this.
Ọmọ, mo wà okay gan. Ah, kí ló ń ṣe ẹ́?
Ire, oh.
Kú jókòó dẹ̀. Yeah, here you go.
Thanks, Thank you.
Yeah.
Well,
Ah, pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
That's what I need.
Well, anyways, gbàtẹ́dẹ̀ tí ríra yín sìn, I know two of you, you need some girl time. Jẹ́ kí n fún yín time kẹ́ sọ̀rọ̀, èmi ń lọ síbi tí mo sọ fún ẹ pé mò ń lọ yẹn.
Oh, okay.
Ẹ so kíní yẹn dà, jẹ́ kí n kíní tí mo sọ fún ẹ yẹn.
Oh, okay, 500. Àbí?
Ẹ̀hẹ́n.
And the thing ń sìn owó tó ti rà lọ́wọ́ mi kò pé 500. But máa fún ẹ ní credit card mi. Wá lè lọ sí cash machine wà lọ gbà náà.
All right, no.
Ẹ ọ̀rẹ́ darling, ìjọba mi mú wallet mi fún àmì. Yeah, ṣe bẹ́ẹ̀. Thank you. So wà lọ gbà ní cash machine, kí ló ṣe lè pé 500 Yeah. Okay there. Alright, but má pẹ́ o, má torí kọ́ rẹ ní wà bí kò wá lọ pẹ́ o.
Ẹ lè sọ̀rọ̀ dáadáa náà.
Ẹ sọ̀rọ̀ dáadáa wo ìwọ ló mú wa ní kankan tá a fẹ́ sọ.
No problem.
Okay, darling. All right, darling. So má pẹ́.
Okay, later, later.
Yeah, okay, bye, love. Yeah.
Bye.
Okay, darling. So now, ṣé kí n lọ ṣe fish and chips ẹ?
Ire, mo ti máa sọ fún ẹ, tó bá ń wá ẹni tó gọ̀ jù láyé, ìwọ ni. Ah, ó kí n gbọ́ràn, honestly.
Kí ló mean? Tó bá wá ẹni tó gọ̀ jù èmi ni. No, kí ni mo ṣe fún ẹ náà? Why tó fi sọ̀rọ̀ bẹ́yẹn?
Wàá máa fún Richie lówó, wàá máa fún lówó all the time. Mo ti sọ fún ẹ pé obìnrin ni Richie kò wọ ẹ̀ fún. Pé kó yé máa fún lówó, wàá máa ní "I love him, he's my lover, he's my fiancé." Gbogbo owó tó ń kó àwọn obìnrin ló ń fún ọ. I love you, are my friend, jọ.
Ó ti tó. Ah ah. Anyway, do you know what? I'm not surprised. Yeah, I'm not surprised. You know why? Because you don't even have a boyfriend.
Eh?
Yeah. Oh, no boyfriend now.
Lórí pé mo kàn advice ẹ.
Please, keep your advice to yourself. Èmi mọ̀ pé ajẹgbodò ń wá ní kúnra ni. Ajẹgbodò ẹ wá ní kúnra ni now. Gbogbo bàbá yìí ṣá. Kí ló dé? Why do you have a problem with my fiancé? Ṣé mi ló ti ń sọ ni? Èmi nǹkan ló ti ń sọ náà. Bó ṣe ń sọ ní gbogbo ìgbà ni ẹbí kò fẹ́ sọ mí dìdà bí mo ṣe dà. Èmi ò dẹ̀ nígbà kó sọ mí dìdà bí mo ṣe dà. Yes. Láti ọjọ́ tí mo ti mọ̀ ẹ́, ọ̀rẹ́ Olúwa, o ò ní long relationship rí. Yes.
Ẹ má gbà mí kẹ́.
Do you know why? Because you don't trust any man. And that is why you are all alone. Yes. Wo, wá gbọ́ o, kó tó wá sọ mí dàbà bí mo ṣe dà. Ọ̀rẹ́, I think it's high time you get the fuck out of my life.
Ah ah.
Please.
Ire.
Yes.
I should leave.
Yes.
I should leave your house.
Please. Jọ̀ọ́, Ọlọ́run mo fi bẹ̀.
Because I'm advising you. Kí máa lọ. Ọ̀rẹ́. Ire. Okay. No problem. Ṣé pé kí máa lọ àbí? Anyway, ṣó lè ṣe nǹkan kan fún mi? Jọ, ṣó lè ṣe nǹkan kan fún mi?
Ṣe kankan fún ẹ? Kí ni mo fẹ́ ṣe fún ẹ?
Just something, okay?
Inú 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 jì ó jíjọ ọ̀run lọ. Ìfẹ́ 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 là kọjá òfin. Ṣùgbọ́n báwo làwa ó ṣe mọ̀ ẹni tó fẹ́ ni?
Ọmọ mi tẹ believe ẹ. Ìgbà tó pè mí, mo wò pé bóyá ọkọ̀ wọn fi mí ṣeré ni until you know.
Ọmọ, that's lovely. But ọmọ gan tún dùn. Look, look at you, look at you, look at you. Kí leléyìí? Ọmọ kan, ọmọ kan. Now that you are here, what do you want me to offer you? Ṣé o fẹ́ jẹun ni?
Anything
Kò sẹ́ni tó mọ̀.
Red wine, white wine, champagne. What? Today is your night.
Okay, white wine.
Oh, nice one. No, we're just gonna take it one after the other. I'll get you the wine and you were in it today.
Wọ́n ní ìkànnì mú, kò jẹ́ ká gbóòórùn àṣebí. Olólùfẹ́
You see?
ẹ má
I planned there already. Here you go.
Thank you.
Here you go.
Thanks so much.
You see, Martin sọ fún ẹ, ọmọ, I like you so much and I want to take care of you.
Kúkú gbọ́ títí rí ló ń
Ọmọ,
Ẹnu ti pọ̀ jù.
Ṣé jẹ́ kí n sọ kí n kò fún ẹ? Mi love you.
Ẹni tó ń tọ́ ní
Ṣé orí bí rẹ ṣe wà ẹ́? ATM machine mi, cash point mi.
Wow.
In fact, immigration officer mi tún ni because bí rẹ ṣe wà ẹ́ Bìrìtìkó ni. Tí n bá dẹ̀ ti gbàwé mi tán, má sọ́nù mi tó ṣe wà yẹn tí n bá pè é sí pé, "Hello babe, I need £5,000." Ó máa máa gbọ̀n mi.
For real?
I want to take care of you. I want to make you happy. Mo ti sọ fún ẹ.
Wait, wait, Richard, you say make me happy, but oh, níṣẹ́ now. How are you going to make me happy when you don't even have a job?
Wo, for the past 2 years tí mo ṣiṣẹ́, ire ló ń sanwó lé mi, ire ló máa repo sí mọ́tò, ire kan ló tún ṣe é mo ti gbogbo. Wo bí ó ṣe wà yìí máa tọ́jú ẹ. Mi ò love rẹ o. Mi ò love ẹ láti bí síbẹ̀ ìwọ ni mo love. That's why I said I wanna take care of you. Tí mo bá dẹ̀ ti fi gbàwé yẹn, after 2 years, I file for divorce, ọmọ mo di Bìrìtìkó nìyẹn. Ah, wo.
Wow. Wait, tí ó bá wà lọ lóyún ní 2 years ńkọ́?
Ẹ ṣé kí ni? Èmi ọmọ. Èmi tó yẹ pé tá a bá fẹ́ gẹ́dà mo mọ̀ nǹkan tí máa ń lò kò lè lóyún láéláé kò lè mú jẹ́ yẹn.
Omi ni.
Because I have my eyes on you. Ojú mi wà lára ẹ̀.
Okay.
So bó ṣe máa rí nìyẹn. Bó ṣe máa. It's not what
Lover girl, ṣó ti rí, ó ti gbọ́ gbogbo ẹ̀ pẹ̀lú etí ara ẹ̀. Mo love ẹ̀, fiancé mi ni, mo máa fún ní gbogbo owó tó wà ní account mi. Ṣé o ti rí sìn? Ò ń bú mi, mo sọ fún ẹ, o bú mi bú mi, mo ní kí n jáde nílé ẹjọ́ yẹn.
No, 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 no.
Ṣó tún ẹ sìn ẹ? Ó wá ṣe ń ké.
It's not what you think. I can explain this.
It's not what you think. I love you. ATM.
This is not what you think. You know what? I can explain. Come and sit down.
Yeah, explain.
Come and sit down. I can explain. It's not what you think. No, honestly. You see now. Eh? Hello? Eh? Eh?
Ire, fi sílẹ̀, fi sílẹ̀. Ire. Àná fi sílẹ̀ sẹ́, mo fẹ́ pa. Fi sílẹ̀. Ire, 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 ire. Fi sílẹ̀, fi sílẹ̀, ó fẹ́ pa. Ìwọ ló fẹ́.
Ire. See, this is all your fault.
Ire, Stop talking.
This is all your fault.
Oh, leave her alone, please.
Ire, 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 can you hear me?
Ire,
Babe?
Ṣé ìgbà tí mo máa jí báyìí, hospital mo ti bára mi. And that was how I lost my best friend then, Ọ̀rọ̀olúwa. In fact, mi ò kí like máa rántí rárá because it's painful, seriously.
It's okay, it's okay, stop crying. Eh, it's okay. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti pẹ́ ni, só yẹ kó tí ì fi gbàgbé sí i. Eh, ó dẹ̀ dá mi lójú wípé Ọlọ́run ò ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ mọ́. Eh, I just don't know. Men are useless. Wọ́n ti máa ń parọ́ jù. In fact, ọ̀rọ̀ wọn ti sú mi, especially Nigerian men. They're just useless. Wọ́n wúlò rárá.
Wo, àwọn Naija men gangan ló worst jù.
Ẹ jọ, kí ni gbogbo nǹkan tẹ̀ ń sọ báyìí sí? Should you guys be saying this? Ẹ ṣé kò jẹ́ kí n máa sọ̀rọ̀ fún time ẹni bó ṣe wà ẹni pé wà down. Ó yẹ kí ẹ sọ kó tó máa tẹ̀ lift spirit ẹ̀ ní ẹ tó bá sọ fún pé ọkùnrin kan parọ́. Òkè sí tó pé ọkùnrin ẹ̀ parọ́ sí, ṣé kó má lọ́kọ mọ́ ni?
Wo, sweetheart mi, ṣó fẹ́ gbọ́ tèmi? Owó tí mo ní ni mo fẹ́ yẹ yìí. It's been a long time. This time around, you need to give a guy a chance in your life.
Naija la wà àti ní England. And as far as I'm concerned, sórí àwọn Naija guys, they are sweet.
Akíkà. Wọ́n sọ bẹ́ẹ̀ náà. Bóyá the so-called sweet Nigerian man kọ́ ló jábì jùlẹ̀ pẹ̀lú ọmọ ni. What are you saying?
Babe, listen to me. You do not need a man.
Look here, babe. My own candid advice. Bí ọkùnrin burúkú ṣe wà, all you need to do is la ojú ẹ̀ sílẹ̀ kó tó take any step again and you'll be fine.
You are not talking. Ah, èwo ni? Àti pé ìyẹn tẹ̀ wá possible pé kéèyàn fọkùnrin ilẹ̀. Kò possible.
It is possible, girl.
Báwo ló ṣe possible?
Ṣé kó wá para ẹ ni? Ó ń bẹ lọ.
Ó sú mi o, ó sú mi o, ó sú mi o.
No, thank you. It's okay. Please go, go. In fact, mo ní láti lọ wẹ̀.
Má gbáyọ̀
Thank you, thank you, thank you. Thank you.
Táwọn kan ti ń lo sàmúsì lórí
Ó pẹ́ kó tó wọlé. Wọ́n ti lo sàmúsì àti Spanish. Orí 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 watermelon orí jẹ́kíjẹ́kí ó ti rọ̀, ó ti tẹ̀ pa rádaràda. Bóyá without ọkùnrin ẹ̀ lè live lọ́ ṣe sọ ẹ́ dìdàkudà wọn lè.
Àṣírí mi. Ènìyàn fẹ́ la mọ̀ ara ẹ̀ rọra ṣe.
What?
Mo fẹ́ ṣùṣì ń bínú sí mi ni.
Mo ń ṣàkọ lásán ni.
Mo ṣáà ti bẹ́ẹ̀ náà.
Mi ò lè bínú sí ẹ. Kò possible tí n bá bínú sí ẹ, ó ní pé orí mi ò pè ní ẹ. You know, sori, mo ti ní experience àwọn obìnrin tó pọ̀ life mi. Severally, severally. But sori feeling tí mo ní tí máa pẹ̀lú ẹ, mi ò tí ní rí. Ṣùgbọ́n tí máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé kí wọ́n pè ní love náà pé tí o bá wà in love, báwo ló ṣe máa ń feel? Mi ò tí ní rí feeling yẹn rí, but right now I think I'm sure that I love you.
Oh yeah?
Yes.
You're sure you love me?
Yes, I do.
Kí a ti gbọ́ o. So, can we forget about this love story and order for lunch?
Yes, lunch. Yes, we can do lunch, but something has to happen first.
Ojúlálá kan fi sórí ẹ rọra ṣe.
Come.
Ọ̀tá láàrin ẹgbẹgbẹ̀rún ọ̀rẹ́.
Mo fẹ́, you so funny.
I love you so very much.
And I love you too.
Inú
Mm-hmm.
òjijì
Okay, so let's order for lunch now.
Ìfẹ́.
Let's do lunch.
Ìfẹ́.
Okay. So?
Ìfẹ́ là kọjá òfin.
What's his name again? Oh,
Ẹni tó fẹ́ ni kádìjú ṣe bí ẹni kú. Káwọn ẹni tó máa sunkún.
Oh my God! Hiya.
Ìgbádùn lẹ́wà.
Yes, o.
Hi, baby.
Answer my call.
Báwo ni?
Hi.
Yeah, ẹ̀fọn ń gbádùn ṣá.
How no?
Mo sáré wá rí ẹ̀yìn.
Exclusive from NigerExtra.com.
Ẹ̀ báwo ni?
I'm fine. So we're okay.
Mo wà okay, but mo kàn fẹ́ sáré débi kan ni mo wá ní kan yà síbi kí n tiẹ̀ fún ẹ lówó kékeré kan tó àárọ̀.
Oh yeah?
Yes, ma'am. Lọ́lẹ̀.
As in ló wá fún mi ní owó.
Ẹ bó ṣe yẹ kó rí nìyẹn náà.
Oh my God.
What?
How much is this?
100,000 naira.
What dash me ní 100K?
Ah, but to deserve it now, so why should I do it?
My baby. Ọkùnrin ò fún mi lówó rí, you know. As in,
Ọkùnrin tí ó bá tọkùnrin ṣe nìyẹn.
my God, I can't believe, thank you. Seriously.
A dúpẹ́ ọ̀rẹ́ mi now.
Thank you. Baby, you always make me happy.
What can I do?
Thank you. Thanks so much.
It's okay, it's okay.
Oh, I'm so happy. Ó dẹ̀ wá lóò kanjú. Ah, ó lè lọ o.
Mo láti máa lọ.
Ah, we have to celebrate this. Ẹ̀hẹ́n. Jàwọlé jàre.
Hello girls. Àwa wọlé lọ nìyẹn o. As you can see.
Okay. Bye. Later. Hey, but still,
You still don't believe
No, I
Ire! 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 Ah! Ire ló ṣì wà! Ire ló ṣì wà! Ire tó! Iná! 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 Níbo? Iná bí báwo? Iná kẹ̀! Ah! Iná! Níbo?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Ire. Happy birthday to you.
Hip, hip, hip. Hooray! I say hip, hip, hip. Hooray! The last time, hip, hip, hip. Oh. Hooray! From the bottom of my heart to the woman in the kitchen, we say happy birthday.
Happy birthday, ma.
Oh my God, mo ti dẹ́rù bà mí jù náà. Oh, Yes, thank you.
surprise náà ni.
Happy birthday, ma.
Thank you.
Happy birthday, darling.
Okay. Thank you.
Ah,
Thank you.
Ah, mo fọ́ o.
Thank you. Thank you.
Oh, you're welcome.
Thanks so much. My baby boo.
Yeah.
Yes, thank you. Yes, so. Look at that. Look at that. Thank you.
All right, baby.
Oh my God.
Ẹ wo, ẹ wo, ẹ wo. I want to ask you a question today.
Uh-oh, a question on my birthday.
Yes, it's like a question and then a question at the same time.
Sure.
Yes, you can see this cake. It's white and like red, pink. It's happy birthday, you have dots. But there's a particular dot on the light. So I want to ask you. So I say to you, Remide, my baby boo, will you marry me?
You say yes to me.
Oh,
Oh, baby, oh, baby, make us of big, oh, say, oh, baby, oh, baby, better than that. Oh, baby, oh, baby, make us of big, oh, say, oh, baby, oh, baby, better than oh, baby, oh, baby.
A ní Prince Adérẹ̀mí sọ fún mi pé ₦17.5 million ló san sí company account ẹ̀. Ẹ̀yẹ́ náà, báwo ni 15 million àti 17.5 million ṣe wá gbàjọra wọn? No, I don't get it. Okay, ìjẹ́ ìmọ̀kan tó máa ṣẹlẹ̀ ẹ̀ẹ́, so fault manager ni àbí? No problem. Ẹ sọ gbogbo staff pé a ní meeting lọ́la. Bẹ́ẹ̀ ni, a ní meeting by 12 noon lọ́la. Ọ̀rọ̀ mi kò jù bẹ́ẹ̀ lọ, tó bá dọ̀la máa sọ yòókù. Mo ti gbọ́. Ok.
Ire, ó dàbí pé wọ́n máa ń perform magic ní ọ́fíìsì ẹ̀yìn, àbí báwo ni 17.5 àti 15 million ṣe jọra wọn?
Kò máa yé mi o. Àbó ò rí mi báyìí? Ẹni mi ò dọ̀la fẹ́mi pẹ̀lú wọn.
Ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ pẹ̀lú irọ́ pípa, Ọlọ́run nìkan ló yé o. Kọ́lọ́un ṣàánú wa ni, kọ́lọ́un gbà wá lọ́wọ́ wọn ni.
Ṣé bá mi.
Babe, ó tiẹ̀ lọ́rọ̀ kan tí mo fẹ́ bẹ̀ sọ. Ọ̀rọ̀ ara mi mo fẹ́ bẹ̀ sọ, àmọ́ mo fẹ́ kó jẹ́ BFF to BFF òun. Mi ò fẹ́ third party. Ṣóyè ẹ̀, àárín mi àti ẹnìkan ló fẹ́ kó wà.
No, bí báwo ṣe Sandra wà ní third party ni? Ikọ̀ náà ní wà náà sọ ọkọ tó bá fẹ́ sọ.
Má worry, jẹ́ kó fún mi lóye tí mi ò fowó gbà. Sorry, this third party is not going anywhere. Is that kẹ́ méjì kẹ́kọ̀ọ́ ra ìwọ toilet tàbí kẹ́ bọ́tà because mi lọ anywhere.
But this is my room.
Kò káyé.
Kò káyé.
Yeah. Tó bá lè sọ sí, ṣé wàá máa sọ létà ń gbà yẹn?
Wọ́n jẹ́ ká tiẹ̀ sọ kí ló kò sí kò lè sọ wájú ẹ̀ náà kò sí kò tó fẹ́ dà. Ẹ babe, mo need help ẹ ni.
Okay.
Mo need kó owó díẹ̀ lọ́wọ́ ẹ̀. Nǹkan tó ti happen gangan ni pé mo fẹ́ change school ọmọ mi, then mo fẹ́ ṣí provision store fún mọ́ sí mi.
So èló lówó tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀?
₦10 million, just 10 million.
Tẹ́ àbà àbà, tell me abeg, irú iṣẹ́ wo ló ń ṣe? No, iṣẹ́ wo ló ń ṣe tó ń tọrọ ₦10 million náà? Ah ah, olójú kòkòrò. Ah ah, ₦10 million tọ́ntọ́. Ṣé 10 million wá pè ní Jos? Jọ màìjà, tó bá jẹ́ pé bí i ₦12 million, wá pè ní Kano. Tó bá lọ bí i 20, wá pè ní Sambisa.
Ah ah, ẹ máa gbà mí kí ṣe bí mo rí ẹlẹ́ tí mi ò béèrè owó lọ́wọ́ ẹ̀ because I know pé o lè help me because condition ẹ̀ go worse you than me lọ. You are just a pauper, a church rat. Bank ló máa ń bá ire gbé náà. Mo dẹ̀ mú ẹ̀mí ò dẹ̀ béèrè owó lọ́wọ́ ẹ̀ fẹ́ fún ṣó wú ẹ ni mo fẹ́ gbà ni.
We be proper together. You no get work. You no get work. You dey do anything? You no get work.
Orí ẹ dàrú.
You no get work. Shut up. There dey make my 10 million adjust.
Ó lè lọ ṣàwọn tí ó ṣe tiẹ̀.
Oh my God, kí ló dé náà? Mi láì gbogbo ilé náà.
Ah, Wọ́n bá jọ you 10 million Kí ni kankan tó ṣe school tọmọ yẹn lọ tẹ́lẹ̀ tó fi wá fẹ́ change school ẹ̀ sìn?
It's okay, please. Jọ torí Ọlọ́run.
Ẹ school ọmọ mi tó ń lọ yẹn kò befit status ẹ̀ mọ́ rárá, so mo fẹ́ change ẹ̀ sí British International School ní Lekki. Ọmọ school yẹn ni ọmọ ọ̀rẹ́ mi ń lọ, àti pé sórí provision store tí mo fẹ́ ṣí fún mọ̀ sí mi, ah, èrè bí mo ṣe wà, mo ń picture ẹ̀, mo fẹ́ kí àwọn èèyàn débẹ̀ kọ́ kí ajé kù kalẹ̀, ah, kọ́ máa wọ pé Dasaki owó lọ́rì síbí. Ṣé mo kó lóun ti lù ẹ́ fi change level mi, so mo fẹ́ kí gbogbo upgrading yẹn kó dé bá mọ́ sí mi àtọmọ mi. You know, so ìtúlẹ̀ mi ṣe wò pé 10 million is keep change to you na, Iremide.
Ẹni, which work you dey do?
Question.
Because arọ ẹlẹ́sẹ̀ méjì òun dáràn sí ọ̀rọ̀ ẹ̀ tó fẹ́ dá sílẹ̀ lẹ́yìn sí yìí. Look at the way you are saying it now. Tó bá ti yẹ kó lọ ká owó yẹn gan pàápàá, ṣé ó lọ já?
Ṣé ó complain fún ẹ?
Kò nígbà tó bá complain jáde, olójú kòkòrò já.
Sandra, pé mi lẹ̀ náà.
Kí n gbé ẹ tó náà. Ẹniọlá, owó tá a sọ̀rọ̀ pa èyí, ṣebí ó fẹ́ yá ni àbí? So ìgbà wo ló fẹ́ san padà fún mi?
Ah, kí ló dé tí wọn náà tún béèrè ìbéèrè bẹ́ẹ̀ tí ò ní sense rárá báyìí? No, I'm sorry to say, but ó mọ̀ mí náà, ó mọ̀ condition mi. Ó mọ̀ pé báwo ṣe máa ní mo fẹ́ yá 10 million, ibo mo ti fẹ́ rí dá padà? Ah, ọ̀rẹ́ mi.
So you know say you no get money, o mọ̀ pé olówó lọ́wọ́. You don't have to talk to me now. Ọjọ́ sọ ó rí mi létí, ó jẹ́ kí tí mo.
Ọ̀rẹ́ mi, just we are not talking of 100 million. I'm talking of just ₦10 million. Yóò ṣe big deals fún ẹ, kí ló dé?
Asa for your head. Ṣé mo jọ́ lé ẹ lórí ni?
₦10 million Anyway, for your information, ₦10 million tó sọ yẹn, big deal ní Fèmí.
Ṣe tiẹ̀ o. Tell am.
Mi lè dash ẹ 10 million na.
Tell am.
Just check it out. I respect me dash ẹ 10 million.
Sori, ìwọ tó ń sọ̀rọ̀ pa ẹ̀, I just wonder why you want your son to start going to British school.
England ló ti school now.
Lóòótọ́ lọ bí mi sí England, but primary school mi, Nàìjíríà yìí ni mo ti lọ o. Na Nàìjíríà I go primary school now. Kí ló wá dé? Ọmọ ọdún mélòó lọmọ tá à ń sọ̀rọ̀ pàtó ló fẹ́ relocate ẹ̀ lọ bí ẹ owó fẹ́ mo fẹ́ mu lọ British school? Torí kí ni? You don't need it.
Ọ̀rẹ́ mi, all I'm asking for is mere ₦10 million, and I know you're capable. Hey, just do it for me. I'm your BFF.
I can only afford to give you ₦2 million. That's all. 2 million gan pọ̀ bí àìsí ó dà ipò sí ẹnu.
I don't want 2 million. I want 10 million.
Oh yeah?
Yes.
Babe, be like say you dey see àwọn o.
Mad.
You dey craze.
You dey craze.
As in, Òfò ni.
Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ah ah,
10 million. Your family rich? Ṣé olówó family ẹ̀yin? Ṣé olówó níwọ̀ ẹ̀yin?
Wish.
You too wish, you too be thief, you be thief, you be thief.
Ẹ ṣé torí 10 million náà ló ṣe ń gbọ́ gbogbo kìíní. Ẹ wà lè le gan-an. Ah, ẹ wo Sandra bọ́tà.
Kò tẹ́ ṣe Sandra nìkan kọ́ ló máa bọ́ta.
Just you be thief, you be thief, shut up. How you go be thief like you be thief, thief, thief?
Káwọn kọ́kọ́ ṣe Tí àwọn gbogbo ojú ẹ̀ ló ti mọ́ tán.
And you go comot.
Olórí burúkú leléyìí o. Ah ah, destiny destroyer leléyìí o. Lágbára ó dẹ̀ máa ó tí ó máa die by fire ni.
Ọ̀tá bá sókè yìí ló borí bùrà bùrà rere bùrà rere o.
But nǹkan kan ló dá mi lójú o. Aago yẹn ò kọjá nílé yìí o. Mo sì lórí sùn ọ̀ṣẹ́ ń jẹta náà. Báwo mo ṣe wá ní rí mọ́sìn?
Ó mà ga gidi gangan ni o. Látàárọ̀ kò síbi tá a ti túnú lé. Àdẹ̀rago ẹ̀, kí ló happen gangan?
Ah yes now. Ẹ inú òde rojọ́ ẹni mo tẹ̀ jẹ́ pé lé inú kan inú ilé náà ni.
Babes, ẹ ṣì wà lórí ọ̀rọ̀ aago yìí náà.
Ìfà kò wá síbi tá àti ẹ̀ tí wá wá tán báyìí.
Ah, me I know as I go take talk now. Kó má dàbí pé olú ẹ̀ ò ṣe kínní. But to be sincere, tábà ní purọ́, tábà ní jalè, tábà ní bẹ̀rù anybody. You have to say the truth. Nǹkan ò kí sọ̀rọ̀ nínú ilé ìtẹ̀tẹ̀lẹ̀, you know that now. Tó bá tẹ̀ fi kọ́ sí ẹ̀ báyìí, tó bá lọ gan for 100 years, ibẹ̀ ló máa bá. Àgbà táwọn ghetto ti wọlé, wàhálà ti ṣẹlẹ̀, ó ń jáde bí mo ṣe wà ìṣá.
Ìyálà jẹ́ ẹ̀ lọ́mọ ghetto. Ìwọ ọmọ òṣì oníranú ọmọ kòbókòbó ẹ̀.
Hey ba, I call your name.
Aṣẹ́wó. Ó ń ṣí èrè ni. Ó ṣàwèrè ni. Wá, èmi ò ṣọmọ lọ́lé lọ gbèsè náà. Ọ̀rọ̀ ẹ yé mi. Ah, kí ló ṣe ìdí ọ̀sìn náà? Àwọn anúlẹ̀ látàárọ̀, àwọn aago àti ìrì. Ó wá dé ta ìdè pẹ̀lú ọ̀kìrìkà báàgò ṣí ẹ̀ yìí, orí wọn jáde. Ẹ ókè, ọ̀rẹ́ ti yé mi.
Ẹ dúró.
Bó ṣe wà yẹn, ó fẹ́ lọ ka aago yẹn ni. Orí ẹ̀ dàrú.
Ara ló ta ẹ́. Wọ́n sọ pé tí òwe bá jọ tòwe ẹni tí yóò bá lè sọ̀rọ̀, ẹ̀rùjà ló ń bọ̀ fẹ́ máa sọ fún mi pé ẹ̀rùjà ò bá kò bẹ́ẹ̀ àbí. Èmi fẹ́ lọ sàgọ́dọ̀ ìkúrẹ́ ò pé ó rẹ̀ pé yọ sẹ́.
Orí yẹn láṣẹ o.
Wọ́n náà ti fún wa head àbí orí ẹ̀ tí wọ́n lọ́ọ́ yẹn.
Wọ́n ò rí ẹ̀ yẹn.
You know wetin dey pepper you? Pot ni ẹ tó fẹ́ ṣe láti máa pe kẹ́tù mi ní black. Èmi ò ṣe wíìtì ẹ̀, èmi ò ṣe nídọ̀tí bíi tèmi ṣó le.
Orí ẹ̀ burú o pé mi ò mọ ẹni. Bó ṣe wà yẹn náà tẹ̀ expose ẹ̀ ní ẹ̀ ní. Kò yẹ ẹ̀s. Ó ṣe máa mọ́rọ̀ rẹ̀ tó ní mi ò lè lélẹ̀.
Ó ti tó náà. Ah ah, kí ló dé ṣe ajé pé gbogbo ìgbà báyìí ariwo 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 ni?
Mi ò kí ṣó le bí tiẹ̀.
Wọ́n túbọ̀ àgẹ̀.
Èmi ò kí ṣó le. Ṣé mi ò bá ní màá sọ̀rọ̀ ni mi, I no be thief like you.
Tó bá mọ̀ pé kò ṣe wọ́n ló mú àgọ́ yẹn, ó yá ìwọ túbọ̀ àgẹ̀.
Kí ló dé fi máa ṣe báyìí náà?
Inú báàgì mi.
Yẹ!
No, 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 no. Ọwọ́ ní báàgì mi.
Ṣí báàgì ẹ̀ fún wa.
Tí o bá wá gbé tó bá rí báàgì kan, kí ló fẹ́ ṣe sí?
Ó lè ní ẹ, ó lè ní ẹ ṣí báàgì ẹ, ó ṣí èrè.
Ọ̀ya, ṣí fúnra rẹ̀.
Orí ẹ dá ọmọ òlè játijàti.
Ṣí fúnra rẹ̀.
Èmi ti mú ẹ ti pẹ́. Àti the first day tí mo ti meet ẹ, tí mo ti rí ojú ẹ, ni mo ti mọ̀ pé ó lè ní amú rọ̀bà ní ẹ. Orí ẹ
What's the oh my God?
Wo máa lọ dé, máa lọ dé náà.
Kí ló dé náà?
máa ná tí ẹ bàjẹ́. Orí ẹ burú, ó ṣí èrè.
Ah ah, kí ni gbogbo eléyìí náà?
Wàá lọ pé bóyá tó lójú ọmọ Ìgbò.
Ago gúdù ẹ, ago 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 ago.
Wèrè olóṣì. Gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́. Ṣáàgó ẹ̀kọ́ ni.
Aago mi ní now.
Ire, wait, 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 Ire, wait. There's a mix up here.
Oh, inú báàgì ló ti mú aago ìjáde, Sandra. What's going on here?
You know I can't steal your things now. We've been living in this house for like how many years?
Ṣé mi ò sọ fẹ́ kó lè ló bá gbé lé látọjọ́ ọjọ́ ṣé mi ò sọ fún ẹ?
No, Ire, oh, trust me. Oh, láti ọdún tí mi àti ẹ ti jọ gbé nílé, ṣọwọ́ nǹkan ti rí nílé yìí.
Oh my God.
Story of the gods ó lè ní ẹ, Ọlọ́run ti expose ẹ, wọ́n lè ti lọ kó kúrò nílé.
Now. Oh my, okay, oh my God.
Get out of this house, you a thief. Àwọn ò lè bó lè pè é. Ó máa kó gbogbo jẹgbẹjá tí ṣe máa bọ́ta.
This is a setup.
Set up by ló ṣì ní ṣe.
Set up. Aago nínú báàgì Sandra, ó jí aago mi ní now. Ah, ah.
You must leave this house. Tó bá ti mú ìmọ̀ yẹn máa sọ̀rọ̀ nìyẹn. Ọlọ́run ti expose ẹ, afẹ́fẹ́ ti fẹ́. Àti rójú olè.
Jọ, Sandra.
Olè bàrà wò. Olè dà.
Diego.
Olè bàrà wò.
Ẹni afẹ́ lámọ̀ ara ẹ̀ rọra ṣe. Ojúlálá kan fi sórí ẹ̀ rọra ṣe.
Ah, really? Gbà tó mọ̀ pé mo máa miss wọn. Má lè lẹ́gùn máa lọ. Ẹ́ ṣé bọ́ọ̀lù sọ pé kó máa lọ fún ẹ?
Ah, God. Oh, mo ti pinnu lè dáṣà. Yeah, it's as if the whole house is empty. No, seriously, I'm gonna miss them oh, because they stay with me for good 3 years. Ọdún 3 la fi wà ń bí báyìí now. I will surely miss them, Ọlọ́run.
Yeah. You hear me now, but you have me and you have any other, so I not to tó fún ẹ now. Even the mini kankan ó ti yẹ kí n tó fún ẹ. Àbí?
And now that they are gone, you have to be there always.
Àmọ́ so tó máa wà round gan, sanity ò kì í sí, àwọn apariwo, wọ́n máa ṣe everything ṣe mọ̀. Every day is like Christmas. But you gbọ́dọ̀ ní time to sit down to think, time to make love, time to romance, time to kiss, time to play. But still play, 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 play all the time.
Eh? Okay, tó bá sọ bẹ́ẹ̀.
Ẹ ṣe yẹn.
Sister Ire, Iremide, ẹ kú jókòó.
O ṣe.
Ẹ má kú fàájì.
Àwa mà nìyẹn o, kí la tún rí gbọ́?
Rárá, ó sọ èmi náà lè jókòó kí n ṣe igbó ọkàn.
Sure, why not? Join me.
Ẹ wò, ẹ tún náìsì jù, ẹ má jẹ́ kí n purọ́. Ṣé ẹ mú alápò méjì Adigun ancestor, wọ́n ti náìsì lẹ́yìn náìsì ẹ̀ tún náìsì kò sí Ọlọ́run mò ń ṣe gbìyànjú kàkà wọ́n ti lọ ẹnu rẹ̀ náírà. Ẹ wò, ẹ má jẹ́ kí n purọ́ ẹ tán. You are too sweet, tasty fried chicken, you are marvelous, you are too sensation, you are TVC pálá dédé lẹ́rù ẹ̀jẹ̀ jáde. Wọ́n ti náìsì jù kíde wọ́n dàgbà àwọn ọkùnrin jẹ́ sọ ìgbéraga tí báyìí wọn jẹ́. Ìgbà mìíràn lè máa rán lọ́nà ọ̀pọ̀ ẹ̀bí kan sọ fún àwọn rẹ̀ náà tẹ̀ wọ́n náà tẹ̀lé dédé náà wọ́n nẹ̀ dédé gbéraga. Ó yẹ kọ́ fẹ́ àgbà ọbẹ̀ síkìlì wọ́n ti náìsì jù.
Ó yá, jókòó, jókòó,
Kí n jókòó. Ẹ wò, ẹ yẹ fún ọ̀rọ̀ lè ṣe pàtàkì tó la ṣé bí ìgbà mìíràn ẹ jẹ́ ká máa.
Ò bá jẹ́ kó jókòó náà, ó lóun fẹ́ bá mi sọ̀rọ̀ ni.
Òun fẹ́ jókòó.
Ẹ ò máa jẹ́ màá Yẹ kiri.
Excuse one. Excuse me.
Ẹ sì problem. Ẹ jẹ́ kán mú gíláàsì méjì kán lè lo gíláàsì tọ̀dọ̀ wọn.
Just go. Má tutọ́ sí mi lára.
Àsìgẹ́ra àyè.
Oh, just shut up.
Kí wọ́n lẹ̀, we are all one.
Mi like bó ṣe máa ń ṣe pẹ̀lú àwọn people yìí o. No, Iremide, I don't like it. Ṣé o mọ̀ pé ọmọ lẹ́lẹ̀ làwọn ilé ni? Pọ́pà. Yes, na ọmọ tálákà. Bó lè ṣe wà ẹgbẹ́ máa bá kú nìyẹn. Ó yẹ ṣé kì í láyé ẹ, ọmọ lẹ́lẹ̀ tó bá gbé sórí bẹ́ẹ̀ ló máa padà jábọ́ síbẹ̀, nínú ẹrọ̀fọ̀ ló máa kú sí bó ṣe wà yẹn.
Ẹni, in fact, ó ti ẹ̀dá bó ṣe jáde, ó ní kankan tí mo fẹ́ bẹ̀rẹ̀ sọ. Wo, èmi pẹ̀lú mo fẹ́, I'm plan láti relocate lọ sí Lekki.
Why?
Because of my company over there. As in, they are not doing well at all. Gbogbo àwọn staff tó wà ń bẹ pàpà, they are not competent. Wọ́n kàn fún mi ní stress lójoojúmọ́ ni, and I'm getting tired. Tá bá move close to the company, we'll be able to monitor everything by ourselves. So, really tí mo ṣe ń wo pé ká relocate nìyẹn.
I go love o. But tabanika ro dada, that's not a bad idea. It's a very good idea. But tẹ́ bá relocate, how about your company, Onubi Plastic and Paper tó wà ní Ìkẹjà ńbí? Báwo ló ṣe máa ṣe?
Sori, Honorable don't have any problem at all. All the staffs are very competent. If I can má débẹ̀ 2-3 months, I won't have any problem with them. So I'm okay with them. Àwọn ò níṣòro rárá. Tí òun yẹn gangan ló ní pé kí n fojú sí gidi gan.
Èmi wá ń kọ́.
Ah, ìwọ náà dé Lekki babe nìyẹn, ká jọ relocate.
Mo dánmọ́ kí Lẹ́kì nìyẹn, ó ga jù. Wọ́n gbà.
But tó bá wá fẹ́ wà ń bí o, no problem. All well and good.
But Iremide, ṣó rántí pé next week ni birthday mi?
Ọmọ ọlọ́jọ́ òbí, mo rántí.
What are you giving me?
Is a surprise.
No, I don't like surprises. Sọ fún mi, kí ló fẹ́ fún mi?
Mo fẹ́ fi ṣe surprise fún ẹ ní o. Gbàgbọ́ dẹ̀ tí lóò fẹ́ surprise mi.
Tell me.
So, tó bá insist, mo fẹ́ ra mọ́tò ńlá kan fún ẹ.
As in car?
Yes, na so that wàá lè jẹ́ káwọn mọ́tò mi sinmi, gbogbo ẹ ló máa ń gùn síra wọn. So I'm gonna buy you a sweet, beautiful car.
No, I don't want it. Big, small car, car, car. I don't want it. Mi fẹ́ mọ́tò.
You don't want a car? No. Ah, that's serious. So kí ló wá fẹ́ o?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀. Èmi wò pé since tó sọ pé wà tí mo fẹ́ relocate lọ sí Lekki, pé kò kàn fún mi ní ilé yìí. Just give me this house. Mọ̀ tí bá ti di landlady tó ti fún mi nílé, màá lọ mú mọ̀ sí mi àti Gbọ́láhàn wá sẹ́kọ̀ọ́. Àdé ìjìjọ máa gbé, that's all.
Dúró, ó dẹ̀ pé mi ò gbọ́rọ̀ ẹ̀ dáadáa. As in, you want me to give you this house as your birthday gift?
Yes.
Kí n fún ẹ nílé yìí? Ah, I don't think you are okay. I think you are sick.
Ah ah. Èmi máa ní.
Seriously, rubbish ló sọ lẹ́nu ló fà tó ti upset mi.
Ah ah, Iremide, you are working out on me. Kí ló dé, kí ni mo ti sọ? Torí I told you to give me a house. Just a
Sister Ire, sorry, just any, is it truly that you're sick? I mean, from Oblaganta.
Did you just call me any?
Why should I put any anti?
Àti kí ta ló fọ̀rọ̀ lọ ẹ́?
Ọ̀rọ̀ rẹ̀ wà lẹ̀ mọ́ṣẹ́ bínú dídè mọ́ sọ́fọ́ ilé ojú bàbá ẹni lọ rere dágan.
Èmi? Ṣé èmi ni Remide sọ̀rọ̀ sí tó tó yẹn just because of a common house? Ilé lásán lásán. Ẹ́ àbí pé ṣé nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ṣọ́ pọ̀ jù ní?
Kí ṣẹlẹ̀ ó dákò ní ọmọ àgbo Peter ajá ìjọ lè sí fọ̀rọ̀ lọ̀ mí lè sí sọ̀rọ̀. Àbáyé wọn fẹ́ dààbò lórí burúkú wọn wa àlè sí ọmọ lèlẹ ṣé ọmọ lèlẹ máa ń dídì gan ẹni jẹ Ọbásanjọ́ gan ó lọ́sẹ̀wọ̀n ó di president àbò lórí burúkú rẹ̀ lè sọ̀rọ̀. Ṣé ẹ fọ̀rọ̀ lọ̀ mí? Ẹ àwọn ọjà yọ̀ ń jẹun.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ là kọjá òfin.
Má kí ni mo fọ̀rọ̀.
Ṣùgbọ́n báwo làwa ó ṣe mọ̀ ẹni tó fẹ́ ni? Kádìjú ṣe bí ẹni kú, káwọn ẹni tó máa sunkún ẹni. Kárìnrìn ká fẹsẹ̀ kọ káwọn ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́.
Orí, ṣó ṣì ń bínú sí mi ni? I said I'm sorry. Má bínú. Hmm? Jọ̀ọ́.
Mi ò bínú. Ó yẹ kó ọ̀gá tí má bínú mo ní wá sí bedroom ẹ̀ náà.
Thank you. Ire. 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 Are you okay? Ṣé kí máa ṣó Ire. Ire mi. Oh, I was about coming. Are you sure you're all right? Kí ló ṣe ẹ́? Eh?
I'm not very fine at all.
Babe, ṣé kìí ṣe pé bóyá nǹkan tí mo rò ti ṣẹlẹ̀ sí ẹ?
Iremide, kí ló rò?
Are you pregnant?
Yeah, mo ti lóyún.
You're what? You're pregnant?
Yeah, mo ti lóyún.
You pregnant for who?
Kí ló mí ìpè fún ta ni? Àtàwọn tó ti mọ̀ mí, ṣé o mọ ọkùnrin méjì mọ́ mi rí ni? Mo fẹ́, of course.
Ire, oh my God. Ṣé bẹ́ẹ̀ náà ló cheap tó ni? Ah ah. Ó lè ti sáré lóyún fún bọ̀bọ̀ yẹn, ò ní ìdẹ̀ náà. Gbọ́dọ̀ lọ ṣe meet bọ̀bọ̀ ètò tẹ̀ jẹ́ kó máa wọlé, kó ó ń ṣe without condom kó dá náà. Ah ah. Ó tún ṣe gan-an, jẹ́ kó lo withdrawal method. It is wrong. Báyìí tó ṣe pé bóyá aṣẹ́wó ni ẹ̀yà not a prostitute.
Hello, excuse me.
Babe, no pun intended, but seriously, mo ní láti sọ bó ṣe rí fún ẹ. Kó dá náà. Ó sẹ̀ lára ẹ cheap fún bọ̀bọ̀ yẹn nìyẹn náà.
Hello. Ọkọ àfẹ́sọ́nà mi lásán ọ̀pá yìí náà. Kí ló mean?
Ẹ ọkọ àfẹ́sọ́nà ẹ, ó dà tí ò bá gbóyún kọ́.
Tí o bá lọ gbóyún, lẹ́tọ́ sí mọ̀ pé this pregnancy is going to 2 months. Ó mọ̀ pé mo ti lóyún náà, ẹ̀hẹ́.
Ó lè sì gbà.
Wọ́n á kò ní gbà, irú òṣèré owó gan ló ń sọ yìí náà, tó ń sọ yìí dọ̀tí mẹ́.
Oh my God, èmi ò mọ̀ kó ti mọ̀ náà.
Mo ò láì kọ́ tó
Oh, it's fine. Come, come here, come here. Come, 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 come.
So are you happy for me now?
Of course I am. Just come. I'm happy for you, darling.
Thank you.
Congratulations, ọ̀rẹ́ mi.
Thank you.
Eh,
Inú, inú, inú jẹ́ òjijì ọ̀run lọ.
Congrats.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ là kọjá òfin.
Thank you.
Ṣùgbọ́n báwo làwa ó ṣe mọ̀ ẹni tó fẹ́ ni?
Ọ̀rẹ́ mi ńkọ́?
Kò tí láti fi ṣe náà.
Oh.
Kárìnrìn ká fẹsẹ̀ kọ káwọn ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́.
That was in part of our agreement. Betrayal. And you guys, ó dá mi lójú pé ó máa work this time around. Ẹ̀yin ni kẹ́ keep to time. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, èmi á máa ṣọ́ láti jì. Tí bá ti rí pé ó ti dé spot mo fẹ́ kẹ́ ẹ appear, máa kó alert yín. So just be on alert, ṣóyè yín.
But boss, tí kò bá tún work out this time around, I'm back off ni.
Na so ó ti sún wa now, over 3 years lórí ọmọ kan lásán lásán, ẹ ọkàn ṣoṣo.
Ẹgbẹ́ pé mi ń sàn jàre. Ah ah. Ẹ̀yin náà kọ́ ni. Ẹ̀yin kọ́ lẹ̀ ń keep to time ni. Ah ah. But sọ fún yín tẹ́lẹ̀ mo ní this time around it will click, trust me. Ah ah. Ẹ ti máa ń slack jù. Kí ló ṣe yín tẹ̀ ń gbọ́?
Yes, boss.
Ẹ lọ ọjọ́ tí fẹ́ máa múnú bí mi náà. Orí yín. Oya, to a successful job.
Anyway, má bínú rẹ̀ ní di látara wọn. Àwọn iṣẹ́ kọ́kọ́ lọ yọ sí mi lọ́wọ́ rẹ̀, so I had to fix it.
It's okay, ṣá ó ti wà ń bí, so it's alright.
Yes.
Ẹ mo fẹ́. Mo ti rí final solution sí ọ̀rọ̀ ọmọ tí mo ń bẹ sọ yẹn.
No.
Ire.
Ire. Ah, ire o. So sure pé final solution ni ẹ lọ́rọ̀ ọmọ ẹ?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Final solution, ó dẹ̀ máa work bàjẹ́bàjẹ́. Yes. Sórí àwọn guys mi, wọ́n ti parí iṣẹ́ lẹ́gẹ̀ yẹn lórí. Sórí bó ṣe wà yẹn. Mo fẹ́ èmi àti ẹ̀ bá ṣe wà ń sìn ni. Àti di BFF. Kòríkòsùn.
Smart jù mẹ́, o smart ọmọ.
It is I now.
Ẹ nà. Àṣírí so gbogbo iṣẹ́ ń sìn ó kù sọ́wọ́ mi àbí?
Of course, bó bá ṣe ń lọ, màá máa update ẹ̀. Àmọ́ kinní kan ni o. Tójú bá yẹjú.
Òun ò lè yẹ.
Má yẹ kó òun yẹ o.
Òun ò lè yẹ.
Má yẹ kó òun yẹ o.
Òun ò lè yẹ sẹ́. Ah, ọmọ mi náà.
Ǹjẹ́ trust ẹ.
Master planner.
Gbà síbẹ̀.
Àṣírí ọmọ.
Ó ga.
Sí wàhálà, MP ló ń sọ̀rọ̀ náà.
Èmi wọ́n trust èèyàn ti any baby.
Bẹ́ẹ̀ ni, MP any baby.
Pepper dem jẹ́ kó mọ̀. Ṣé pé ìka ọ̀dàlẹ̀ èèyàn ni ẹ́? Like, can you just imagine? Eh? That wasn't part of our agreement. Oh, to share any part of our agreement. The next thing, tomorrow, the very next thing I see is oyún. Did I warn you? Did I tell you pé o gbọ́dọ̀ ní kọ́kọ́ ṣe pẹ̀lú ọmọbìnrin yẹn? And that even though if you guys don't have anything, you should use a condom. Did I tell you? Did I tell you? You bastard! Ìwọ ọmọkùnrin olórí burúkú máa ṣàǹfààní. Ọlọ́mọ padà yẹn jẹ́. Ah! Wọ́n ti bà tèmi jẹ́.
I'm sorry now. Ah, má bínú wò ó. Mo bá sọ severally pé kó jẹ́ ká lo rọ́bà, but ó wò pé ó funny now pé kí ọkọ àti àwọn máa lo rọ́bà. So, and it happened. I mean, plan ẹ̀ bẹ́ẹ̀, please. And there's something to have for sure. Agreement yẹn will stand, nothing to máa change it. Kò lè yẹ rárá rárá, jọ̀ọ́ má bínú. I'm sorry. I'm sorry now.
It's so hard. It's so hard for me to take. I can't just believe it. I call this really, really hard for me.
It's okay, baby. I'm sorry now.
Fine. But oyún yẹn gbọ́dọ̀ yọ. I don't want that pregnancy.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ là kọjá òfin. Ṣùgbọ́n báwo làwa ó ṣe mọ̀ ẹni tó fẹ́ ni? Kádìjú ṣe bí ẹni kú, káwọn ẹni tó máa sunkún ẹni. Kárìnrìn ká fẹsẹ̀ kọ, káwọn ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́. Olólùfẹ́, look in my eyes. Wojú mi, tell me how you feel. 'Cause ojú la rí, kò sẹ́ni tó mọ̀nú.
Baby boy.
Yeah.
Kí ló dé ó sùn ni?
Ọ̀rọ̀ ọkùnrin ni.
But kí ló mú pé oorun òkú ẹ? Ó rí time ẹ, it's late.
No, àwọn ohun tiẹ̀. Kíní kan ló ń bother mind mi.
What? Nǹkan bother mind ẹ kí? Kí ló dé? Tó sọ fún mi náà, kí ló ń bother ẹ?
No, ó ní contract kan tí wọ́n fún mi. Ọ̀dẹ̀ tí ó kàn lọ́ mi gbà yẹn.
Okay.
So mo wá yáwó ní owó company tí mo ti ń ṣiṣẹ́. So kí mi la accountant, so ó ṣe é ṣe fún mi. Ṣùgbọ́n problem tó wà lẹ́yìn sí ni pé ó ti tó àsìkò tó yẹ kí n dáwó padà, mi ò dá padà. Àwọn tí mo dẹ̀ bá ṣe iṣẹ́, wọ́n ní owó tí ready. So nísìnyí báyìí wọ́n fẹ́ audit account.
Yeah.
Owó tó yẹ kí n dá padà mi ti dá padà. So dilemma tí mo wà nìyẹn sí.
Ìgbà wo ló yẹ kó sanwó yẹn náà?
Ní ẹ̀kọ́ sanwó fún mi láti last week. Wọ́n dẹ̀ máa audit account ní week tá a fẹ́ wọ̀ ẹ̀.
God, auditor is coming this week.
Ọlọ́mọ.
God. No problem.
Èló lowó náà nù? Yeah, I'll just give you tomorrow.
No, baby, owó yẹn pọ̀, ₦35 million ni.
Eh?
Yes.
As in ₦35 million? That's a lot of money. Ah, my God. I don't have up to that in my account right now. Okay, ó mọ kókó tá a máa ṣe. Tó bá di ní àárọ̀ ọ̀la, máa pe Onubi Plastic company mi lè tó wà ní Benin. Màá sọ fún accountant wọn gbogbo sales wọn for last month. They should just gather everything and transfer it to my account. I'm sure pé ó ti ẹ̀ máa ju ₦35 million yẹn lọ. So I'll give it to you.
Eh? So, no. So, wàá fún mi lówó yẹn?
I'll give you the money so you don't have to bother yourself, okay?
I don't know what to say. I love you so much.
And I love you more, darling.
Ọkọ̀ ìfẹ́ tó mú mi wọ̀nyí jẹ́ kó gbé mi débùté.
And I love you more.
Kò sínú jì, àwọ̀ fẹ́lẹ́ kò jẹ́ kárí kùn ẹnìkan. Mo ní ìkànnì mú, ìkànnì mú, kò jẹ́ ká gbóòórùn àṣẹbí.
Kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kò possible ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
So sure ṣá?
Kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Nǹkan tó right ni pé tí àwọn méjì bá jọ agree. Tó bá agree, tó lè sọ pé kọ́tà fẹ́ ṣe ilé.
No. Wọ́n agree, wọ́n agree. Wọ́n lè má lọ wọ́n ṣe fi. Mo believe mi nìyẹn o. Seriously.
No, but tó bá ti plan láti bẹ̀rẹ̀ sí ká.
Hello.
Báyìí
Baby boo. Ṣé wàá okay?
darling, how are you?
I'm fine. Ọ̀rẹ́ mi. Ṣé wàá okay?
Mo wà pa ṣé wà.
Ṣé wàá okay dẹ̀? Ṣé o ti jẹun?
Ah, mo ti jẹun náà.
O fún bébí mi lóúnjẹ. Mo ti ẹ̀ trust ẹ. Mo trust ọ̀rẹ́ mi.
Torí ẹ̀ mo ṣe ń wonder pé wáyé tó ṣe ń béèrè lọ wọn pé ṣé wọ́n ti jẹun. Kó ọ̀sẹ̀ yẹ kó mọ̀ pé màá ti overfeed wọn.
Oh, kí n má gbàgbé. Ṣé bí mo ṣe ń bọ̀ ọ̀sìn? Accountant Onubi Plastic ti Benin ó pè mí pé owó yẹn ti ready. So wá wò pé ó fẹ́ transfer sí mi ni mo á nínú pé ó better kó transfer sí ẹ directly. So ó máa fún mi ní account number ẹ̀ sìn, màá sáré send ẹ̀ sí.
Wow, so fast. Awesome, awesome.
Hello, kí ló mọ̀ tá à ń sọ?
No, mi wá kàn ṣe tèmi ni like amazing, magnificent. Oh my God, oh my God.
Oh, serious?
Ó máa bá yín ṣeré ni.
Bẹ́ẹ̀ni sọ jàre, ò mọ̀ nǹkan tá à ń sọ. So, yeah.
Wonderful. Awesome.
Ṣé wọ́n tí àwọn tí wọ́n fún mi ní contract yẹn? Tọ́ ní kí n lọ owó tí màá fi ṣe and everything. Wọ́n send them checks me already.
Oh yeah?
Yeah, so mi need owó yẹn mọ́.
Oh, need kí ni?
Hello, Ẹni. Ṣáwa ló ń bá sọ̀rọ̀ ni.
No. Olórí burúkú máa ṣàǹfààní kan tí mò ń bá chat màá ni mò ń bá sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ẹ̀ ń jọ sí wa ní, so I don't get.
Ẹ́ tó bá ti bí ìyálà jẹ́ ẹ̀ dá. Tó bá ti bí pọ̀nrí ìyálà jẹ́ ẹ̀ dá, ìwọ máa gbà. Wà wá sọ fún mi pé á bàbá ńlá bàbá ẹ̀ lónìí lónìí. Try me.
Ṣé ò ń gbọ́rọ̀ mi?
Àwọn èèyàn máa try èèyàn gan o.
Jẹ́ kó máa bá òwò àtẹni tó ń bá rojọ́, jẹ́ kó máa bára wọn fà.
Tó ń gbọ́.
Àṣẹ ò ní ìdí owó yẹn mọ́ rárá.
At all.
Mo jẹ́ ń bẹ́ẹ̀ ní ìsọ̀rọ̀, ó dẹ̀ reply mi, ó sọ no, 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 ẹni try me. Ẹni fẹ́ try me.
Ẹ tó bá rí bẹ́ẹ̀ ń gbà yẹn, problem kíṣẹ́ ti ṣe é ṣe ni and God be the glory.
Ah, ẹni try me. Ọlọ́run.
Jẹ́ mi fẹ́ gbọ́ṣọ ẹ̀dá.
Gbà ó.
Hello, take care easy now.
Ah, try me, mo ní láti sọ fún jẹ́ kó yé.
Yàrá lọ.
Gbà ó.
Olólùfẹ́, look in my eyes. Wojú mi, tell me how you feel. 'Cause ojú la rí, kò sẹ́ni tó mọ̀nú. Ọkọ̀ ìfẹ́ tó mú mi wọ̀nyí jẹ́ kó gbé mi débùté o. Kò sínú jìn, àwọ̀ fẹ́lẹ́ kò jẹ́ kárí kùn ẹnìkan ẹnìkan.
Kí ni reason tó ṣe fẹ́ gbowó yẹn lọ́wọ́ ẹ̀?
Any better plan now.
Ìwọ ní better plan.
Yeah.
Okay, Mr. Better Plan. Talk, I'm listening. Kí ni better plan ẹ̀?
Mo kàn feel pé your lady is a very good lady, a very good woman. Then irú yàn bẹ́ẹ̀ a gbọ́dọ̀ hurt feelings ẹ̀ pẹ̀lú condition tó wà yẹn tó lóyún. A kàn plan ni èmi dẹ̀ lè sọ fún pàpà yẹn kí èso bá lè sọ fún pé bàbá ẹ̀ ló fẹ́ o. A fún ẹ̀ ń sẹ́ ká máa swindle ẹ̀ pé a fẹ́ gbowó kan lọ́wọ́ ẹ̀. Bí mi ṣe feel yẹn.
Shut up! Shut the fuck
Mo kò dáhùn, mo kò tèmi bá mi. Ah, olórí burúkú ni bọ̀bọ̀ ìṣá. Ṣùgbọ́n olórí burúkú ni ẹ̀. Jọ́ ni wọ́n. So, okay. No problem. Well done. Ọ̀rọ̀ ẹ ti yé mi. O ti jẹ́ fọ́. Ṣọwárí tó bá bí orí yàrá yàgbà bẹ́ẹ̀ dà. Ìwọ lọ sọ fún mi. Anyway, I know what to do.
Yes.
Ah, ẹ káàbọ̀ o. Ọkọ àti ìyàwó. Mo lè ṣẹ̀ṣẹ̀ prepare favourite ẹni mi.
Wow. Yee. Rice and plantain. Yes.
Rice and plantain.
Yes.
Ẹ ṣe gan àjẹ.
Ṣé ọkọ bí inú ìta ni? Ẹ má bínú.
Àjẹ. Ó yàtọ̀ sí mi ò jẹ. Wá ní o ò jẹ. Sórí èmi ebi ń pa mí gan. Mo dẹ̀ fẹ́ jẹun. Àwọn òbí jẹ ní láti jẹun.
Ṣé bá ń pa ẹ́, a máa sọ oúnjẹ fún ẹ àbí ká lọ jẹ́ ìta kọ́tà tó ṣe bẹ́ẹ̀ ni.
Ṣé wọn náà gbọ́kọ̀ tó sọ kó tó tún jẹ kí gbogbo wo.
Ọkọ mo fẹ́ ẹ jẹ́ kó jẹun. Ẹ mọ̀ pé tí èèyàn bá lóyún sínú, èèyàn gbọ́dọ̀ máa febi pa inú, kò dáa.
Sórí already made oúnjẹ yìí. Oh my God, ẹ̀ wọ́n pé favourite mi ni. I just have to eat. Ẹ má sọ ẹ̀ pa mí jà rẹ̀. Nígbà tí ẹ̀ mọ bó ṣe I'm hungry.
Ẹ mọ̀ pé aláboyún ò gbọ́dọ̀.
Má dá lóhùn tó rò pé. Ah, what's the meaning of this now? Ah, stop now, kí ni túmọ̀? Ah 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 ah.
Mo ló jẹsẹ.
Ọkọ mo fẹ́, kí ló ṣẹlẹ̀? Tó bá tẹ̀ bínú.
Dúró, ṣó fẹ́ kí n jẹun ni?
No, wọ́n bínú lọ.
I said I'm hungry, I need to eat.
Ebi ò pa ẹ́, ebi ò pa.
Now?
You really need to eat.
Yes, I need to eat.
Torí ẹ̀ mo ṣe ṣe oúnjẹ yìí.
Ó ṣe jàre.
Babe, má no, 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 don't worry, babe. Okay. Ọkọ mo fẹ́, kí ló dé ṣe bí ọmọ kékeré báyìí náà? Kí ló ṣẹlẹ̀? Babe, ní sùúrù, no, wait. Ah, kò lè tó yẹn náà.
Seriously, ṣorí nǹkan tó ṣe yóò dùn mí gan.
Nǹkan tó ń ṣe yẹn.
Báwo ló ṣe ń ṣe bá? I said I'm hungry. I want to eat.
Babe, jẹ́ turkey now.
Turkey.
Wo, mo fẹ́, mo fẹ́. Okay.
Ó yẹ turkey, wàá sọ di pepper soup. Try it. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Jọ torí Ọlọ́run Kẹ́mi, jẹ́ kí n béèrè ọ̀rọ̀ kan náà rẹ̀. Ṣé ẹnì bó ń ṣe wà nílé yìí, ṣé o wrong ni? Nítorí èmi rí sọ̀pọ̀ wrong. Àkọ́kọ́ ó ní ọgbìyànjú ó ṣe oúnjẹ látàárọ̀, ó lọ síwájú, ó lọ sẹ́yìn, ewédú o dídí náà ló ń pa papọ̀. Aya mi káya mi yẹ kú nǹkan ṣé wà lára kò ṣe wà lára sọ̀fọ̀ òkè o òun ṣe oúnjẹ mi àwọn ọlọ́kọ̀ wà débẹ̀ sọ̀fọ̀ kí má jẹ mo lè ṣe pa mo lè pa tán. Ó ní wá gbìyànjú àmọ́ sọ̀fọ̀ ìwà ẹni ẹ wá kà ńlá ilé of majesty clearly ridiculous, but tó ti wá sí oúnjẹ sọ̀fọ̀ kó nìyàn jẹun ẹ mo fẹ́ tó ń ti ire wọn wá dé. Ṣé kiri probability kò kan fi dá omi sínú oúnjẹ tó yẹ kóríà?
Ṣebí nírọ̀lẹ́ nígbà tí mo wọ kitchen, wọ́n jẹ́ kí fọwọ́ kàn kankan. Ṣé ló ń gbé àwọn àbọ̀ ẹ̀ ló ń gbé sá fún mi? Wọ́n á ń gbé sá fún mi.
Ó lọ sí kíṣìnì, wọ́n jẹ́ kó fọ̀rọ̀ torí ìwọ náà kan ti ń pè ọwọ́ síbí rẹ̀ ó wà very very tiny.
Mo wọ.
Mo sọ pé ẹ̀yìn oúnjẹ rẹ̀ ó máa ń ta ọ̀sán tó dé bó ṣe ń dáná ó tó ń sọ fún ọ mo fẹ́ tó ń ti kan ti ń pè nírèdè kí n ti ń gbóhùn nídìí kejì sọ fún àárẹ̀ oúnjẹ rí ẹni ń ṣe é ṣọwọ́ kan ti ń pè é ṣọwọ́ kúkú yẹn lè jẹ Kẹmí o. Wọn á sọ fún adìyẹ lóbi náà wọn á sọ fún àwọn jẹun. But kókó rèmi fẹ́ sọ ní sọ fún dédé oúnjẹ ni wọ́n wá dá omi sínú alẹ́ yìí. Ṣé èyẹ kan sọ fún jẹ̀bú o wàá gbá o kí mo sọ fún mo ṣe kiri mo jẹ́ sára wọn wá dá omi sí dédé oúnjẹ wọn wá wéṣítì oúnjẹ ló jẹ́ kankan gbé ní mí wọn alámúdá yẹn ṣe kúkú bẹ́ẹ̀ ṣé ó yẹ kóríà
Ọlọ́run ò ní jẹ́ ká tẹ̀yìnjẹ kó pa ẹ́.
nọ́nà ẹ̀sìn
Ṣé o mọ nǹkan tọ́kọ wọn rí táwọn fi jẹ́ kí ìyàwó wọn kó jẹ oúnjẹ yẹn?
kí wọ́n kàn rí mẹ́rin Ọlọ́run ara mi bú màá sọ wo ogún mu ẹni rè wà láti Jẹ̀bú, ẹni rè wà láti Jẹ̀bú rè jẹ́ sọ́fọ̀ wà láti Ògùn State sọ́fọ̀ kó má ṣògùn ogun tí bá yẹ ẹni jẹ́ ó yà dédé rẹ ẹni rè panori wàláì ogún gbọ́dọ̀ mú wọn kọ́ ti ń pè ẹ̀gbọ́n mi níyì náà yọ sanyẹ̀rì ó panori. Ẹ tún lọ láwo lẹ́ẹ̀mú Ìjẹ̀ṣà yẹn náà panori. Kọ́ ti ń pè bàbá ọmọọba Dubai ó panori má kà ó. Kọ́ ti ń Àwọn lè bá pa lórí ogún mìíràn wọn.
Wọ́n ló mọ̀tò. Àṣírí mi. Ènìyàn fẹ́ la mọ̀ ara ẹ̀ rọra ṣe. Ojúlọ́lá kan fi sórí ẹ̀ rọra ṣe. Ọ̀tá láàrin ẹgbẹgbẹ̀rún ọ̀rẹ́. Ọ̀rẹ́ láàrin ẹgbẹgbẹ̀rún ọ̀tá. Inú, inú, inú jìn.
Yes. Èmi rèé. Kí la tún rí gbọ́?
Sọ pé ó burú ṣá. Ó burú gan, ó fẹ́ pààyàn toyún toyún. Ẹ ò mọ̀ pé ó lóyún fún mi, ó dẹ̀ fẹ́ pa.
Mo rò pé lórí burúkú ni ẹ. Ah, ah. Orí ẹ ti dàrú ṣá. Èmi ni wọ́n ń sọ gbogbo kátàkátà yìí sí. Ẹ mo fẹ́ pa pátápátá ni. Kí ló kọ́ mi kan oyún? I don't give a damn. Ṣé agreement oyún wà láàrin mi àti ẹni? Ẹ so ìwọ ọ̀jẹ̀ kò jẹ́ májèlé àbí mo fẹ́? And you know me.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Ìwọ ìkà yìí, ó tiẹ̀ rò pé ọmọ ìṣòro fún ẹ, ọmọ tó náìsì ẹ, ó rò rárá rárá, ó kàn déédéé ń rò pé kò pa, kò fún májèlé ẹ tó fún ẹ nílé, tó ń gbé, tó ń bọ́ ẹ nínú ẹ, aṣọ gan rà sí lọ́rùn, ó fún ẹ mọ́tò, ó wá rò pé nǹkan tó lè fi san padà fún ni pé kò pa pẹ̀lú májèlé, ó tiẹ̀ lè ṣàánú ẹ̀ pókè, ó lóyún fún mi. Wá gbọ́, wá gbọ́ tuntun, wá gbọ́, ṣó fẹ́ gbọ́, ṣó fẹ́ gbọ́.
Lẹ́nu ẹ̀.
Tí wọ́n bá ṣe rè, tí anything bá ṣe rí ẹ kò tó rí tí mo ṣe rí, wàá rí, màá sí ẹ bí ẹ̀wọ̀n ni. Èké èso bá mọ̀, apart from pé ó lóyún fún mi, ó fẹ́ bímọ fún mi. Mo love ẹ̀jọ̀ ẹ lọ tó lórí ẹ pé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Lẹ́nu ẹ̀ sí mi. Mo fẹ́. Èmi máa ní.
Ẹ kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Lẹ́nu ẹ̀ sí mi.
Ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn náà?
Ò ní ṣoríire.
Kò ní dá fún ọ náà, ò ní ṣe gbẹgbà tí rí dìgbà.
Èmi. And you know me. Ó dà máa wọ̀ wàá mọ̀. Ugo no be master.
Get out, jàre, ojú ọdún ẹ̀ kejì.
Tán kò bá mọ̀, ẹni tó ń tán ní kúkú mọ̀. Ayé ẹ rọra ṣe torí ọjọ́ ẹ̀san. Ikú lọ́lọ́kọ̀ bí tàkúté. Ó pẹ́ bóyá ọlọ́kọ̀ ajé. Ẹ bá jẹ́ ká hùwà rere.
Ẹ sista Ire, sista Ire, sista Ire, omi má pọ̀ náà mu, omi má pọ̀ náà mu, máa sọ má yé mi gidi gan. Dédé wọn ṣe rí ẹ àkọ́kọ́ níbẹ̀, omi wà nára rún ẹ, ẹ bẹ̀rẹ̀ sí sunkún. Ikún ẹkún ẹrú yẹn ó máa ń ṣe kiri, ó ń dá rẹ̀ bọ̀ ara o, ó máa ń dá rẹ̀ bọ̀ ara. Ẹ má ṣe àmọ́ ìdá ẹ wò bí ọ̀rọ̀ ẹni rẹ̀ bá sọ̀fọ̀ ọ̀rọ̀ èdùn ẹ sọ̀fọ̀ kó nítọ̀hún kó sọ̀fọ̀ kọ́ ọkọ rẹ̀ kó jáde ńlé nítorí sọ̀fọ̀ ibi ọ̀rọ̀ mi ó ibi rò ń dùn mí dé. Dédé àwọn orin mọ́ pátápátá, dédé rọ̀mù tí lọ sọ́dọ̀ rẹ̀ ọmọọba yẹn ní gbogbo police station, mo ti láṣẹ kí mo ti lá rìpọ́tù àwọn CID dédé wọn ti pè ó dàbí mi ti lẹ́nu dé mo lọ sí LTV8. Àwọn ojútayé kan bẹ̀rẹ̀ sí ń pariwo ẹ ló ọmọ fẹ́ o mi dédé ní àmàrí wọn àwọn rí mi nìyẹn nọ́mbà àwọn ojú mo close mọ́ wọn CNN mo pè wọn mo kọ́ rí drone bí drone ṣe ń fò káka yín mo ẹ lo ẹjọ́ CNN, this is the capital Republic of Nigeria, ẹjọ́ àwọn amófẹ́ o ẹ fọkọ ẹ balẹ̀ àmàrí mo fẹ́.
Wọ́n á gbé kọ́ọ̀lù wò.
Shut up. Ire, ibi ló wà.
Ẹni, I still can't believe this. Èní ló pé 2 weeks tí mo ti fi ojú mi rí mo fẹ́ last. Kò pè mí, kò ṣe kó, it's very unlike him. I don't know what is going on.
Because you don't want to know. You are living in denial. Babe, wake up. Sórí kinní kan ló dá èmi lójú o. Mo fẹ́ intentionally kúrò nílé yìí ni. Kí ni ha? Bóyá inú ò dùn sí oyún tó ní. Because ọmọkùnrin yẹn ò like ẹ, kò love ẹ.
It's okay, please.
Ó kàn ń tún ẹ ní. Ara nǹkan tí mo sọ fún ẹ náà nìyẹn, ò ní jẹ́ kí n sọ̀rọ̀.
Just keep quiet, okay? Kí ló sọ lẹ́nu tí ò dùn lẹ́nu ẹ̀ náà? Ó ní mo fẹ́ ò nífẹ̀ẹ́ mi. Okay, go. Tí mo fẹ́ ò bá nífẹ̀ẹ́ mi, ṣé mo fẹ́ bẹ̀rẹ̀ máa kúrò nínú ilé tí ò ní gbé mọ́tò ẹ̀ dání? Kò ní gbé mọ́tò àbí kò dẹ̀ ní kó gbọ́ ẹrù ẹ̀, kò ní kó aṣọ ẹ̀.
We are
Not even a single cloth of his.
criminal. We are talking about a criminal here. Ó fẹ́ gbọ́, ó fẹ́ gbọ́. Ẹ.
Kí ló ń sọ náà? As in, báwo ni ẹni ṣe máa ń ṣe báyìí náà?
Ẹ wo, clearly ridiculous, ẹ lè possible.
I don't know. Ó gbọ́ kan tó ń sọ ni, ṣó possible ni?
These people too clever.
Torí oyún. In fact, inú ẹ̀ dùn gidi sí oyún tí mo ní now.
Dẹ́dẹ́dẹ́dẹ́ ibi jìnnà.
I don't know. O ní láti máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ nífẹ̀ẹ́ mi. Yeah. Inú ẹ̀ dẹ̀ dùn pé mo lóyún. Ṣé o mọ̀ ni? Ẹ náà kò yẹ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Hello? What? Kí ló ṣẹlẹ̀?
Is that mo fẹ́?
No, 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 sí mi lọ. No, mo fẹ́ bá bọ̀, mo sí mi ló pè mí. Who is calling me?
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́
Ẹ wò, mi understand video tẹ send yẹn. Video yẹn ò yé mi rárá. Definitely wrong number lẹ send ẹ sí.
Ẹni tó fẹ́ ni.
Ẹni, what happened? Is that mo fẹ́? Kí ló ṣe mo fẹ́? Kí ló ṣẹlẹ̀? Is that mo fẹ́?
Ẹ jọ.
Rédíò kẹ̀.
Kárìnrìn ká fẹsẹ̀ kọ káwọn ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́.
Tẹlifíṣàn. Ah. Ẹ wò, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, mo understand you perfectly well. Bye, bye, bye. Ó yé mi. Ẹ kàn send the address ibi tí ẹ wà sí mi, ẹ send it as text message. Màá kàn yín lára láìpẹ́, ṣé gbọ́? Okay.
Ẹ ṣẹlẹ̀, is any matter di?
Really now? Ah ah, what is it?
Kí màá pì? Any, is anything the matter? I mean matter of you anywhere. Kí ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
As in, kí ṣẹlẹ̀ gidi gan?
Is that mo fẹ́? What did it, kí ló gbọ́n pa ẹ̀? Ṣé mo fẹ́ ni? Kí ló ṣẹlẹ̀? Ló ń sọ̀rọ̀ fún mi, ló ń wọrí, kí ló ṣe mo fẹ́?
Mo lè rí wa.
Right now mo ní headache.
Ah! Ẹ ti ń sweat lójú. Owó ọ̀nà àrùn ẹ.
Mọ̀mísí mi ni.
Ẹ
Wọ́n ní mọ̀mísí mi wà ní. Mọ̀mísí mi wà between life and death.
Ah! English yẹn gùn. Ń rìn agbára ara ẹ go. Ń rìn agbára ara. Ah! Ẹ wò ó jẹ́ sísá ìwé fọkàn balẹ̀.
Bẹ́ẹ̀ni a bá ń tán kò bá mọ̀, ẹni tó ń tán ní kúkú mọ̀. Àyè ẹ rọra ṣe torí ọjọ́ ẹ̀san.
Mo ti try gbogbo best mi pátápátá, everywhere tí mo lọ ni mo ti lọ. Mo ti káàkiri, mi ò rí i. Kódà gan-an mo ti di atọrọbárà sí ìgboro, àmọ́ kò pé.
Ìwọ yìí kànáà gan o. Ìwọ obìnrin lásán lásán ò dẹ̀ pé ojú èèyàn mẹ́ta lẹ́ẹ̀kan náà. Màmá ò mo gbèdì fún ẹ. Ó ga gan o. Anyway, já gbìyànjú ti sẹ́gbẹ̀ẹ́ kan. Bá mi sọ eléyìí tó ń jẹ́ original ọ̀rọ̀ gangan. Èló ló wà lẹ́yìn sìn?
Ó bí mo ṣe ṣarajọ tó, mo ṣáà ṣe wàhálà, mo káàkiri, gbogbo owó tí mo rí ṣá ₦5 million ní sá.
₦5 million. Ẹ kò béwu dé, kò béwu dé. Half payment ni ẹ. Ìgbà ọgọ́ ló máa mú balance wá ń sìn?
Òǹkọ́, ẹ má jẹ́ ìtàn yín o. Bí mo ṣe wà yìí, mi ò rò pé mo lè rí èyí tó ń jẹ́ balance rárá because 5 million yẹn is all I have. Mi ò níṣẹ́ ẹ́. Àmọ́ kíní kan ni o, ẹ wò ọ̀nkú, tí ẹ bá ní mind, ó ní business kan tó jẹ́ wípé tèmi àti yín bá jìjọ ṣe, ó máa sọ wá dòwò.
Irú deal wo ni ẹ?
Nǹkan tó ṣẹlẹ̀ ní wí.
Ní sùúrù. Ṣé kò yẹ kí bóyá òun ní plan pé o fẹ́ pa èmi náà bó ṣe pa àwọn mẹ́ta yẹn? Gbàgbé, kò jọ rárá o. Eléyìí tó ń wo ọmọ ògbóró ni o. Then gbogbo environment làwọn boys mi wà. Tó bá lọ try anything funny or stupid, wọ́n máa yá mútu ẹ lọ́wọ́ kan náà láàánú.
Ah, rárá o, rárá o, báwo mo ṣe máa ní mo fẹ́ pa yín sá? Rárá. Ah, Ọlọ́run máa jẹ́, mi ò lè pa yín o. Ah, brọ́dà mi lẹ jẹ́, ẹ jẹ́ ní wá, mi ò lè pa yín rárá àti rárá. Ẹ wo nǹkan tí mò ń sọ ni wípé ó léèyàn kan tẹ́ máa bá mi kidnap.
Tẹ́ bá ti kidnap ẹ̀, á gba gbogbo owó ọwọ́ ẹ̀ pátápátá. Á dẹ̀ force ẹ̀ kó change orúkọ properties ẹ̀ tó ní pátápátá sí orúkọ èmi àti yín lábàdàn lówó.
Nice one, nice one. Just like that.
Ló bá tán, just like that.
Kò béwu dé, èmi náà ò ní iṣẹ́ méjì, nǹkan tí èmi náà ṣe nìyẹn. Iṣẹ́ dé nìyẹn, ọmọ aláṣẹ jẹ, kò yé ẹ.
Ah, ọmọ yèmí pàdé ẹ̀ gbà sílẹ̀ yéé, ọmọ yèmí ó tẹ̀ yé àgà jù. Sórí nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé èmi á máa fún ẹ ní gbogbo movement ẹ̀, bó bá ṣe ń lọ, bó ṣe ń bọ̀, everything máa update ẹ̀, a lè execute iṣẹ́ ẹ̀ ṣó yẹ lọ́wọ́ kan, one time.
Nice one, nice one.
Ó ga, ó ga, èmi náà mọ̀ fún eré ẹ̀, mo ti mọ̀ pé ah.
Ó yá, ó yá. Orí ẹ wà. Ìwọ náà.
No problem. Okay, bye.
Má pariwo rárá, ó ṣàrẹ̀ English. Tó bá di farabalẹ̀, kò ní sí o. Mo tó bá pariwo, máa fi bọ̀ fọ́ ẹ lórí ni.
Mi ìpariwo.
Ó yẹ correct. Káàkiri ẹ̀ ń kọ́. Ẹ wá ṣeré orí ẹ̀ pé.
Hello CJ, báwo ni? Ṣé gbogbo nǹkan ti rí bá ṣe fẹ́? Oh, ìyẹn náà ti click. Gbogbo dọ́kúmẹ̀ntì wà lọ́wọ́ ẹ̀. Ah, ọmọ ayé, ah, mo trust ẹ. O ṣé pàdí mi yé, ọmọ mi. Ẹ wá wá, kíní kan wá ni o. Ìwọ ṣáà máa ti pa, jẹ́ kí mi débẹ̀. Má worry, màá dọ́dọ̀ ẹ̀ ń sìn sìn sìn, màá débẹ̀ ń sìn sìn. Okay, I'll see you soon. Yes! Yes, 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 yes! Ah! Ẹ bọ̀, kíní kan wá ni o. Tí kì bá ṣe wípé ọmọ CJ yẹn ń sìnwín, tí ò bá ṣe wípé ó yà wèrè, a fẹ́ máa bá èmi Ẹniọlá, a fẹ́ máa bá mi pín deal ní 50-50.
Ojúlọ́lá kan fi sórí ẹ rọra ṣe. Ọ̀tá láàárín ẹgbẹgbẹ̀rún ọ̀rẹ́, ọ̀rẹ́ láàárín ẹgbẹgbẹ̀rún
50% tiẹ̀
Inú
á dán kó tó gbà.
òjijì ọ̀run lọ. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ là kọjá òfin. Ṣùgbọ́n báwo làwa ó ṣe mọ̀ ẹni tó fẹ́ ni?
Hello, how are you? Is you fine? Ah ah. Ìwọ lójú ẹ̀ sì kún régé. Ìwọ lójú ẹ̀ sì smooth. Tí mo ti wò pé tí wọ́n máa fi rí ẹ, wọ́n á ti ba ojú ẹ jẹ́. Kí ni CJ ṣe? Ó yẹ kó ti bá ta ẹ, kó ti ṣáta ẹ. Kí ni gbogbo nonsense? Ìwọ lórí burúkú ọ̀dẹ̀ yìí.
Ẹniọlá. Ah! So ìwọ ni lóòótọ́. God. Ẹni, where have I wronged you? Kí ni kọ́kọ́ tí mo ṣe fẹ́ tí mo ṣe deserve irú kan báyìí lọ́wọ́ ẹ ni? Ẹniọlá, mi ò mọ̀ ẹ́ nígbà tí mo gbà ẹ́ sílẹ̀. Kò wá sí gbogbo nǹkan tó fẹ́ báyìí tí mi ò kì í ṣe fún Ẹniọlá. Mo wà tọ́jú ẹ̀. Kò sí nǹkan tó ló fẹ́ nu lébi tí mi ò ṣe fún ẹ.
Will you shut up? Dídìrín. Ṣo fẹ́ gbọ́? Ó ṣe mí o. Èrè ẹ̀ṣẹ̀ bàbá ẹ̀ ló ń jẹ. Ọtúnba, ẹ̀mí ni. Ṣé pé tí bá bí ọmọkùnrin fún yín, ẹ wí gbogbo properties yín fún èmi àti ọmọ mi. Oh my God. Are you serious?
Obìnrin, nǹkan tí mo sọ kọ́ yẹn, nǹkan tí mò ń gbìyànjú àti sọ fún ẹ ni wípé tí o bá lè bí ọmọkùnrin fún mi, properties mi tó wà ní Nàìjíríà bí báyìí àti eléyìí tí mo ní sílùú òyìnbó, máa dá sí méjì, máa kó 50% yẹn half fún ìrẹ àtọmọ tó bá bí fún mi yẹn. And then Mi Rèmídé tó wà ní UK, ìyẹn náà á mú 50% tó kù. That's it.
50%.
Yep.
Ìyẹn half.
Ah.
Ìyẹn náà dáa, ìyẹn náà dáa. Tó gbogbo half yín ẹ kó fún èmi àti ọmọkùnrin tí bá Oh my God, ẹ wo, ó ti ṣe ṣe.
Ọmọkùnrin tó bá bí fún mi yá.
Ó ti di dandan máa bọ́kùnrin.
Ìwọ náà á jẹ́ gbádùn mi gan.
Oh, I love you, baby boo.
I love you so much.
Oh, thank you, thank you, thank you. Oh,
Ó ti ṣe ṣe. And ó bá mi discuss nípa owó kan àbí?
Yeah, 200,000.
Okay, I'll give you 500,000 naira. No, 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 don't do that. Don't do that.
500,000. That is more than double. Oh, God. Baby, I love you.
I love you so much.
Kádìjú ṣe bí ẹni kú, káwọn ẹni tó máa sunkún ẹni. Kárìnrìn ká fẹsẹ̀ kọ, káwọn ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́.
Ẹ massage ẹ dé désàlẹ̀ jọ̀wọ́, ẹ má fà á ó ẹ ṣe fà ẹ̀hẹ́n.
Mi ò fẹ́ débí ibi báyìí. Mi ò fẹ́ fi agídí ṣe ni. Ok, ìwọ serve ẹ. Àbí ṣé mi ní kí n bẹ serve?
Ẹ wo, tẹ bá ti ṣetán, ẹ má bá mi wọ́ ẹ̀yìn mi, ṣe ló ń ro mí.
Definitely mi lè ṣe yẹn bí màá ṣe yẹn ní bedroom mi. Ṣé kò mọ̀? Kò mọ̀ pé èmi ni mo ṣiṣẹ́ dé level tí eléyìí fi débẹ̀. Thank you, o lè máa lọ́n tiẹ̀. O ṣé, o ṣé gan ni.
Thank you, darling. Ẹ ṣé.
Yeah. Àbí wàá tèsí ilé ìkọ̀mọ́ ẹ lè máa.
Ah, rárá, ọmọ yọ̀ǹda, mo yọ̀ǹda, mo yọ̀ǹda.
Okay.
Ṣebí ìgbà tí mo sọ fún yín pé ọkùnrin ni màá bí, ẹ believe me. Ṣé tí wàá fi ojú yín méjèèjì rí inú scam báyìí?
In fact, inú mi dùn gan lénìí nígbà tí mo rí scan yẹn tí mo fojú ara mi rí pé ọkùnrin lọmọ tó wà nínú ẹ̀. I am so, so, so happy. Yes. Ṣé wàá rí mi ò ní yẹ̀ kúrò lórí àdéhùn mi. First thing tomorrow morning, èmi àti ẹ̀ ń lọ sọ́dọ̀ lọ́ọ̀yà mi. Màá lọ change will mi like I said.
Oh, thank you.
Welcome.
That's why I love you.
I love you too. Love you so much, my baby.
Oh.
I love you so much.
Thank you, darling.
Yeah.
Mm.
Màá dẹ̀ tún wá pa orúkọ ẹ̀ dáńsìn, màá máa pè ẹ́ ní Òbébì.
Oh, mo like it.
Èmi á máa wá jẹ́ Òbọ̀bọ̀.
Bọ́bọ̀. Ẹ̀ yà yẹ pè mí.
Òbébì.
Oh, bàbá.
Kí ni ìbá ti jẹ́ kó lọ jẹ́ pé méjì ni mo ṣe ń wò?
Ah, ẹ má wọrí, méjì ṣì ń bọ̀.
Ó tún bọ̀.
Ó ń bọ̀. Bọ́sẹ̀ ṣẹ̀ṣẹ̀ ilé ìnà yẹn nìkan lẹ́kàn ṣe látẹ̀kan.
Eléyìí àbí?
Lẹ́wọ̀n yín go strong.
Eléyìí ṣe ẹ torí ọwọ́ àwọn àgbàlagbà báyìí.
Oh, Chief, ẹ ṣọ́ ìpè bí ẹ ṣe fẹ́ nìyẹn àbí kí Sister Eniola excuse wa?
Ah ah.
Kí ló ń sọ?
Lọ́ọ̀yà. Kí ló dé tẹ́ ṣe ń sọ̀rọ̀ báyìí? Ọkọ mi ní báwọn ṣe fẹ́ nìyẹn. Èwo lẹ́yìn tún sọ?
Ó dàbí ìpọ́rọ̀ mi ò fẹ́ yé dáadáa ni. The law nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni wípé will mi tó wà lọ́dọ̀ ẹ̀, mo fẹ́ change nǹkan tó wà níbẹ̀ tẹ́lẹ̀. Mo fẹ́ kó jẹ́ orúkọ ọmọ tiẹ̀ Gbọ́láhàn àti Ìrèmídé ọmọ mi ni kí o bá mi pín àwọn ogún yẹn fún ní half half.
Gbọ́láhàn. Half ìyẹn 50-50.
50, no cheating.
Kò the same measure.
Oh yeah.
Okay, sir. Tó bá yẹ pé bẹ́ẹ̀ fẹ́ kí n ṣe nìyẹn, I'm doing that right away, sir.
Ẹ dúró torí pé ti àwọn ẹbí mi máa ṣètò fáwọn yẹn personally ni, so ìyẹn ò kan ọ̀rọ̀ ogún. Mo ti ń ṣòṣà kí n tó ṣòṣà fáwọn tẹ́lẹ̀ tí wọ́n yẹn minor ni màá settle wọn lọ́wọ́ ara mi.
Ẹ tún settle wọn already.
Ṣé you understand?
Mo tẹ̀ trust yín.
Ẹ ṣé ọkàn ẹ ti balẹ̀ ń sìn.
So that wọn ní wàá máa ní wá lára ṣe mọ̀.
Wọn tí ẹ gbọ́dọ̀ ní lára láéláé.
Tó bá dípẹ́ ti lọ.
Tí olódì mi bá ti kú tán wọn lè ní lára ẹ̀yin lẹ lógún yín.
Ẹ tí ẹ níbi tí ẹ ń lọ, èmi ni màá lò yín gbó.
Oh yes, love you so much.
Love you.
Ṣé ọkàn ẹ ti balẹ̀ báyìí?
Ọkọ mi, màmá tẹ trust him tẹ́lẹ̀.
Èmi ò ń yí àdéhùn.
I know. Lẹ́yìn oṣù kan tí mo bímọ ní Ọ̀túnba ṣaláìsí. Mo bá gbalé mọ́mísí mi lọ. Mo lo oṣù mélòó kan lọ́dọ̀ wọn nígbà tí màá fi padà dé ilé Ọ̀túnba. Wọ́n ti ti gbogbo géètì wọn pa.
Ah, mi ìwà òkè o. Ó dà pé gbogbo àlàyé tí mo ṣe fún yóò yé. A nígbà tí wọ́n fi dé ọ̀dọ̀ Ọ̀túnba, wọ́n ti ti gbogbo ilé wọn, wọ́n ṣàn padlock mọ́ géètì wọn ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ ò yé mi, ẹjọ́ nítorí Ọlọ́run, bóyá kẹ́ láyé mi.
Sister Enola, I'm very sorry. Ó jẹ́ káwọn family ọkọ yín ti ṣàlàyé fún yín and you are not there nígbà tí mo wá kàwé o. So, since you are not included, mi ò ṣe mind.
Who is not included? Ah, lọ́ọ̀yà, ṣé ẹ mú mi ṣeré ni? Ṣé ti gbàgbé pé mi àtọ̀túnba lájọ wá síbí tí wọ́n sọ fún yín pé kẹ́ ẹ change will àwọn, kẹ́ ẹ fún èmi àti ọmọ mi Gbọ́láhàn ní 50%? Èwo lẹ tún sọ yìí ná?
Sister Enola, kò ju ọ̀sẹ̀ kan tẹ́yìn àti chief wá sọ́fíìsì mi báyìí. Ní chief tún padà wá.
Jìlọ, nǹkan tí mò ń gbìyànjú àti sọ initially ni wípé mo fẹ́ kó bá mi change will mi padà, kó yọ orúkọ Ẹniọlá àti ọmọ ẹ̀, kó yọ kúrò ńbẹ̀ pátápátá. Mi ò fẹ́ rí ńbẹ̀ mọ́. Nǹkan tí mò ń sọ fún ẹ nìyẹn.
But sir, why changing of mind? Nǹkan tẹ́ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́ lélẹ́yìí, ẹ̀yin lẹ́ni bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn, mo lè ti accept.
Wo, èmi ni mo sọ pé eégún bàbá mi ó máa jó tẹ́lẹ̀, mo dẹ̀ tún sọ pé kò jó mọ́ sìn, kò sí alágbà tó lè mú mi sí. Then iṣẹ́ tiẹ̀ ni wípé kí n ran ẹ níṣẹ́ lásìkò tó yẹ, kó dẹ̀ jẹ́ lásìkò tó yẹ fún mi dátọ̀. Ṣé ti yé ń sìn? Will mi, mo fẹ́ kó padà sí bí ó ṣe wà tẹ́lẹ̀, kó jẹ́ pé gbogbo properties mi pátápátá kó jẹ́ orúkọ Ìrèmídé ọmọ mi, ìyẹn ló máa wà ńbẹ̀. That is what I want.
Alright sir, no problem. Tó bá ibẹ̀ yìí fẹ́ nìyẹn, kò sí wàhálà.
Thank you. Tó bá ti ṣetán, tó bá fẹ́ kí n sign anything.
Alright sir, no problem sir. Alright sir. Bí gbogbo ẹ̀ ṣe jẹ́ nìyẹn.
Ebo, kí ló tún bá ní mo ṣe fáwọn? Ibo ló fẹ́ kí n máa gbé pẹ̀lú ọmọ? Àbí báwo ni mo ṣe máa tọ́jú ọmọ tí mi ò ṣe pé bóyá mo níṣẹ́ kankan lọ́wọ́? Ẹ́ kí ló tó tún bá ṣe máa ṣe nǹkan báyìí fún mi? What did I do to him? Ah, but this is not fair now. Ah, mo gbé ìwọ lọ́hùn. Ẹ jọ̀ọ́ lọ́ọ̀yà, kódà kí ni nǹkan tẹ́ lè bí help tẹ́ lè ṣe fún mi?
Sister Enola, kò sí nǹkan tí mo lè ṣe sí.
Kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Ah. Ok, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé mo lè rí picture ọmọ wọn Ìrèmídé ẹ tó wà ní London? Ṣé mo lè rí picture ẹ?
Kí lẹ fẹ́ fi yẹn ṣe?
Ẹ mo kàn fẹ́ mọ̀ ni, sódà tó bá dé padà sí Nàìjíríà, máa lọ bá, máa lọ bẹ̀ kó ràn mí lọ́wọ́, kó ṣàánú mi pẹ̀lú ọmọ. At least mi ṣáà lè máa lọ bá, àbí báwo dẹ̀ ni?
Tó bá jẹ́ pé nǹkan tí ẹ fẹ́ nìyẹn. I don't have a picture. Bóyá kẹ́ Google so and type her name, máa gbé wá. Yes.
Ah, Ọ̀túnba. Bí mo ṣe get picture ẹ̀ nìyẹn. Àti gbà yẹn ni mo wá ti ń pray pé kí Ọlọ́run gbé ẹ wá sí Nàìjíríà. Nígbà tó lọ́ọ́ dẹ̀ máa gbé ṣe èdè, you came into the country. Àtìgbà yẹn ni mo ti ń ṣọ́ ẹ. Ìrèmídé, bó ṣe ń sùn, bó ṣe ń jí, gbogbo ibi tó ń lọ pátápátá, òun ni mo mọ̀. Bí mo ṣe come up with one grand plan nìyẹn. Mo bá gbé mo fẹ́ idiot olórí burúkú lọ́wọ́ àbọ̀ yẹn, mo gbé wọlé. Bí mo ṣe fi set ẹ up nìyẹn. Àfi bí olórí burúkú ẹ̀ ṣe lọ fall in love nìyẹn. Tí ò sí agreement èmi àti ẹ̀ rárá àti rárá. Because agreement tó wà láàárín èmi àti ẹ̀ ni pé kó gba gbogbo owó ọwọ́ ẹ̀. Kó lè make sure pé gbogbo properties tó ní pátápátá, àti tó wà lẹ́yìn àti tó wà lókè òkun pátápátá ni kó change sí orúkọ mi àti orúkọ ọmọ mi Gbọ́láhàn. Bó ṣe change gbogbo plans yẹn nìyẹn. Anyway ṣá o, tó bá ń rákòrò, á ti máa jóná nínú náà báyìí báyìí. Torí ṣe fẹ́ gbọ́, ire, èmi yìí ni mo pa mo fẹ́.
Èmi kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ.
Yes.
Ó yà ẹ́ lẹ́nu àbí?
Guy na betrayer now. Nǹkan tó máa ń gbẹ̀yìn irú wọn ni. Wá sọ́ọ̀lì, ṣé tíbí yẹn wà lára ẹ̀?
Sure na, always loaded. But wetin you wan use am for?
Àìfàìmọ̀ bóyá bọ̀bọ̀ yìí ṣì wà láì, mo fẹ́ finish pátápátá ni, olórí burúkú ni bọ̀bọ̀ yìí.
Ah, ọmọ mi. Fully loaded ní lóòótọ́.
Hello? I need ambulance. Immediately. Yeah.
Láti ìgbà yẹn ni CJ tó ti ń tọ́jú mi dé ìgbà tí ara mi wà òkè. Èmi mo plan pé kí wọ́n pè ẹ́ Kenneth kó sọ pé ẹ̀ plan àti kidnap ẹ̀ lẹ́yìn yẹn ni mo pè ohun tí mo ṣàlàyé gbẹ̀ náà. Sórí CJ tó ń wo yẹn, detective ni, o kò lè má mọ̀ ni. Ṣó ń gbọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá àti tó ṣe máa sọ, gbogbo ẹ̀ ló ti wà recorded, so láti mú ẹ báyìí.
Well done, ma. Well done, sir. Ẹ̀yin ọ̀dẹ̀ méjèèjì. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Lójú ara yín ẹ ti set me up àbí?
Hey! Tó bá yọ ọwọ́ yẹn síta lásán, máa fìbọn fọ́ ẹ lórí ni. Drop that gun now. Now, I mean now. Drop it. Officer, go and get it.
Sórí tá bá ń wọ aláìnítẹ̀lọ́rùn, olè, olójú kòkòrò, ìwọ yìí ni. Oh, so you think you are smart? No, oh, smart rárá. Jẹ́ n sọ fún ẹ o, ìwọ rò pé o gbọ́n, o wá pa irọ́ fún bàbá mi. Wo, ìwọ ló gọ̀ jù, torí lóòótọ́ ni bàbá mi pè mí wípé obìnrin kan ní oyún fún òun. Ó dẹ̀ ní tí oyún yẹn tó bá ti pé 8 months, ó máa send díẹ̀ wá sí ọ̀dọ̀ mi láti wá bí ọmọ yẹn sí ọ̀dọ̀ mi ní London. Inú mi dẹ̀ dùn pé at least èmi náà máa ní àbúrò. Kò ju after one week tí daddy mi sọ fún mi tán, bó tún ṣe pè mí nìyẹn pé oyún tí obìnrin yẹn ní o, wípé àwọn kan ló ní ọmọ yẹn.
Mo fẹ́ tèmi nìkan ṣoṣo. Ìdùnnú mi, ayọ̀ mi, ẹni bí ọkàn mi. The only cockroach in my cupboard. Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Ṣé o rò wípé màá fi ẹlẹ́ torí bàbá tí ò ní pẹ́ kú ni? Wo ṣe fẹ́ gbọ́. Bí òkú gan máa fún ní májèlé jẹ. Ó kàn ń bẹ́lẹ̀ jayán ni, ìwọ ni mo bímọ fún. Sweetheart, jẹ́ ká gbé tiẹ̀ yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. I miss you very much. Ìgbà wo ni kí wá rí ẹ? No, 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 ó ti pẹ́ jù náà. Jẹ́ kí n máa bọ̀ lọ́la.
Ẹ gbà mí. Àbí etí mi ò gbọ́ nǹkan tí Ẹniọlá ń sọ dáadáa ni? Èmi abẹ́lẹ́jayán. So ìyẹn ni wípé èmi kọ́ ni mo ní ọmọ tí mò ń ṣe wàhálà tí mò ń náwó dànù lórí ẹ̀ pẹ̀lú bí tọ́jọ́ orí mi dé yìí. Ah, ah, mo mà dáràn.
Mo gbé nǹkan kan náà, máa pè é padà létà ṣùgbọ́n ọkọ mi. Okay, love you. Ah! Ah, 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 Ọlọ́run gbọ́. Ojú ẹlẹ́dàá ètò ire. Ọ̀túnba ni mo bí gbọ́ láwọn fún. Àwọn ni mo lóyún fún. Èmi kàn ní kí n ti sí dìdìrín lọ́rùn ni kíkọ́ fi play ẹ̀ náà ni. Àwọn ló lọ́mọ. Ọlọ́run, Ọlọ́run, àwọn ló ní Ọlọ́run.
So dad mi ni wọ́n bímọ fún. Ó wá play game láàrin dad mi pẹ̀lú mo fẹ́, àbí? Ṣé o rí pé wọ́n ló gọ̀ jù? At the end of the day, kí ló ṣẹlẹ̀? Ó fi ọwọ́ ara ẹ̀ ṣe ra ẹ̀ ni.
Ìwọ fẹ́ máa play dad mi àbí? Ṣé wọn náà rí bó ṣe ṣe ra ẹ̀ sí? And in the first place, gbà tó bá mọ̀ pé ní tòótọ́ tó o bá fẹ́ pé bàbá tèmi ló bí Gbọ́láhàn fún, kí ni reason tó ṣe sọ fún mi ní ọjọ́ gbogbo tó kọ́kọ́ pàdé mi? Tó bá sọ fún mi pátápátá, ẹ̀ máa ṣe DNA fún Gbọ́láhàn láti mọ̀ bóyá bàbá mi ló bí ní tòótọ́. Tó bá dé ipá burú mi, gbogbo nǹkan tó yẹ kí n ṣe fún pátápátá ni máa ṣe fún. You know me, Ẹniọlá, but see, sórí greediness ẹ, òun ló pa ẹ́ débi tó dé yìí. Àìnítẹ́lọ́rùn, ojú kòkòrò ìwọ. Instead tí wàá fi ṣàlàyé fún mi tí màá ṣe kan tó tọ́ àtẹ́lẹ̀ tó yẹ fún Gbọ́láhàn, ó wá fi ọwọ́ rẹ̀ ó fi ṣe ra ẹ̀. Ah, Ẹniọlá, ó dá mi lójú pé ẹ̀wọ̀n ni wàá ti lo ìgbésí ayé ẹ̀ tó ń
Definitely. Hey, get up, get up, get up, get up.
Ẹ mú lọ, ẹ mú lọ.
Get up.
It's not my
Move it, move it, move it.
I thought I was cheated.
Move it.
The road for you.
Ẹ mú lọlé.
Àṣírí mi. Ènìyàn fẹ́ la mọ̀ ara ẹ̀ rọra ṣe. Ojúlálá kan fi sórí ẹ̀ rọra ṣe. Ọ̀tá láàárín ẹgbẹgbẹ̀rún ọ̀rẹ́. Ọ̀rẹ́ láàárín ẹgbẹgbẹ̀rún ọ̀tá. Inú, inú, inú jẹ́ òjijì ọ̀run lọ. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ là kọjá òfin. Ṣùgbọ́n báwo làwa ó ṣe mọ̀ ẹni tó fẹ́ ni? Kádìjú ṣe bí ẹni kú. Káwọn ẹni tó máa sunkún ẹni. Kárìnrìn ká fẹsẹ̀ kọ káwọn ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́. Olólùfẹ́, look in my eyes. Wojú mi, tell me how you feel. 'Cause ojú la rí, kò sẹ́ni tó mọ̀nú. Ọkọ̀ ìfẹ́ tó mú mi wọ̀nyí jẹ́ kó gbé mi débùté. Kò sínú jì, àwọ̀ fẹ́lẹ́ kò jẹ́ ká rí kùn ẹnì kankan. Mo ní ìkànnì mú, ìkànnì mú, kò jẹ́ ká gbóòórùn àṣebí. Olólùfẹ́, ẹ má má dà mí, má má dà mí. Àdàbà ń kó gèdè bí ẹni pé ẹyẹlé kò gbọ́. Ẹyẹlé kúkú gbọ́, ó kúkú gbọ́, títìrì ló ń tìrì. Bẹ́ẹ̀ni a bá ń tán kò bá mọ̀, ẹni tó ń tán ní kúkú mọ̀. Ayé ẹ rọra ṣe torí ọjọ́ ẹ̀san. Bí kò lọ́lọ́kọ̀ bí tàkúté, ó pẹ́ bóyá olóko adé. Ẹ bá jẹ́ ká hùwà rere torí ọjọ́ ẹ̀san. Bàbá lókè yìí ló borí hùwà, hùwà rere, hùwà rere. Àṣírí ló wà, àṣegbére, àṣegbé kò sí. Àṣepamọ́ ló wà ó, àṣegbé kò sí. Àṣepamọ́ ló wà rárá, àṣegbé kò sí, kò sí, kò sí. Àṣírí, àṣírí mi, àṣírí mi, àṣírí mi, àṣírí mi.